Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín. Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ní wọ́n bá ní aleluya ò bá mi, aleluya sí ọ̀ bá mi. Sí òun níbi tó wà.
To where he is.
Ẹ wá wá Jésù l'Ékòó.
You looking for Jesus Christ in Lagos.
Níbi tó ti yí ìbò. Ẹ wá Jésù l'Ékòó níbi tí èèyàn ti lóyàwó níyàwó kiri. Ẹ wá Jésù l'Ékòó nígbà tí Jésù fẹ́ yàwó kiri tẹ́lẹ̀ bá wọn ní orúkọ ifọ́.
You are looking for Jesus Christ man.
Aṣọ wo ni Jésù wọ̀?
Which clothes Jesus Christ wear?
When you look at the book of Luke 23 verse 10, ó ní báyìí sí ní living among the dead.
Go on your Luke 23. You know that one among he looked for He
Ó bá jẹ́ pẹ̀lú wa. Ó bá jẹ́ pẹ̀lú wa. Ó ní ajẹ́ káàkiri kàbíkálí.
Bible things so nonsensical.
Àbí kí ló sọ?
Jesus told them that.
Èyí ṣe tí ẹ fi ṣe kọ́ọ̀tì kọ̀fí kọ́ọ̀tì.
Why things nonsensical?
Matthew 24:5. Nígbà tí ẹ̀rù sì bà wọ́n, tí wọ́n sì dojú bolẹ̀, àwọn áńgẹ́lì náà bi wọ́n pé, èéṣe tí ẹ̀yin fi ń wá àwọn alààyè láàárín àwọn òkú? Kò sí níhìn-ín, ṣùgbọ́n ó jíǹde. Ẹ rántí bí ó ti wí fún yín pé ní ẹ̀yin yóò pàdé mi ní Gálílì.
Jòkó náà. Hallelujah.
Hallelujah. You can have your seat.
He said, why are you seeking the living amongst the dead?
Èṣe tẹ́yìn fi wá láàyè láàárín òkú.
Ó ní ẹ máa lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n ni.
Go as if I you.
Pé lẹ́yìn ọjọ́ kẹta máa jíǹde.
The third day I will rise.
And that was true.
Kò tọ́ sí nìyẹn.
Hallelujah.
Hallelujah.
Ẹ wá wo bí a ti bára wa lẹ́nu.
Look at the situation we find ourselves.
Aláṣẹ́wó ń pe Jésù. Ẹni tó ṣaṣẹ́wó.
The prostitute
Ó ní cross sí yàrá ẹ̀. Ẹni tó ṣayé lálá.
someone that worship the idol,
Ó ní Báìbù ó dẹ̀ ní cross.
has the Bible and cross.
Ẹni tó pàyàwó níyàwó látọ̀ rẹ̀ tó wá lákùrẹ́.
A wife snatched from another place.
Ó ní Ọlọ́run aṣàbòlé wa lórí.
He said, God will be our protector.
Ṣé Jésù kan yìí náà ni?
Is that Jesus Christ for the people?
Ṣé Jésù gidi yìí àbí Jésù fake?
Which kind of are you saying?
Ẹni tó lọ yáwó lọ́wọ́ èèyàn ní kọ́lọ́run jẹ́ kó bá ń lé.
A debt that has been someone people.
Kó lè rówó yá lọ́wọ́ ẹ̀ káṣírí ń lè bò.
So I can borrow someone from him.
Nígbà tó dẹ̀ débẹ̀ wọ́n ní sìnkú ẹ̀ níjẹta.
When he got there, said the person buried yesterday.
Láṣìírí ẹ̀ bàbà bò. Ṣé Jésù ní ká lọ yáwó lọ́wọ́ èèyàn?
You just have to borrow from someone.
Àbá àkókò Jésù bó ṣe wù wá ní Nàìjíríà.
We are just seeing Jesus Christ anyhow.
Ẹnìkan ní kẹ́ bọ́ sọ oyè ẹ lóye tẹ́lẹ̀ ni.
Do you have regard before?
Ẹ lóye pẹ̀lú pé ní wà lókun Celestial.
In the depth of the said, do you have regard?
Ìjọ tí wọ́n ti ń jẹ́ kí wọ́n ní salary.
The church were working without salary.
Ìjọ tàbí rọ́ bẹ̀rẹ̀.
Church started with that.
Ó dé kété lọ́dọ̀ ọ̀run bí iná.
He got to
Ó ní lálẹ́ ìjẹta lolúwa pè mí.
3 days ago I was called.
Olúwa pè, Olúwa pè, Olúwa pè youth leader.
God called the leader.
Olúwa pè Wálé.
God called Wale.
Ìyàwó ẹ̀ ló síta òun nìkan wá wọlé lọ.
His wife went down.
Ó lọ bá wòlíì inú Olúwa pè òun.
He said, God called me.
Ó ní wọ́n ti ń jíṣẹ́ ìdípẹ́ ní tó ń fún ara òríra ẹ̀.
I've been giving message since.
Òun la bá débi tá a dé yìí o. Ọmọ sọ fún wa.
He told us.
Olúwa pé Olúwa pọ̀ ọmọ mi yìí látọjọ́ tó ti rìn káàkiri abúlé.
God called the money.
Olúwa sáré pé.
God called him.
Olúwa tún pe Adéníran.
God called Adeniran.
Wọ́n fi skul lẹ̀.
He left school.
Ebi abẹ́ lù ú pa. Olúwa ló pè láti bòde.
God called the depths.
Àti kọ́mpútà yàrá rí. Olúwa ló pè.
This one called you.
Olúwa náà dà. Olúwa náà dà.
Where is God?
Àbírọ̀. Náà lórí topic ìtàfẹ́ sọ́lẹ̀ yìí.
The topic for today.
Ewu tó wà nínú nǹkan àwùjọ.
The danger in getting something for free.
Ìbànújẹ́ àti arò àti ẹkún alẹ́.
Tribulation and situation.
Ìbànújẹ́ àti ikú òjijì tó wà nínú nǹkan ọ̀fẹ́.
Sadness and untimely death that is the free things.
Hallelujah.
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 Bẹ́ẹ̀ ni ìtẹ́
Let six men rise up.
Ọkùnrin mẹ́wàá dìde.
Six women stand up.
Ẹ wá kókó jáde ní ọdún wa.
God will
Ó yá yá láti pẹpẹ. Ẹ bá kó.
Come and pick
Ẹ jẹ́ ká máa rà lọ́wọ́ ẹ̀ àwọn ìpínlẹ̀ ẹ̀ ẹ̀ kóòtù ló yà.
Please, Please drink up.
Hallelujah. Ẹni dúró, ẹni dúró, ẹni dúró. Ó yá ìtọ́jú ọ̀pẹ ìtọ́jú ọ̀kan.
Tell them one by one.
Stand by, stand by. Don't take it. Stand by it.
Just stand by with it.
Dúró lẹ́gbẹ̀ẹ́ wọ́n ti bá ń tà. Bí àbàtẹ kúrò bí kúnlẹ̀ kẹta tó wà lẹ́yìn kẹfà lólé. Hallelujah.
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 Ẹ dúró tì kọ̀ọ̀kan nínú kóòkì yẹn.
Stand by the soft drinks one by one.
Ẹ dúró tì í.
Stand by it.
Topic tẹ̀lé la fẹ́ yọ jáde bẹ́ẹ̀.
That's the topic of the
Ẹ dúró tì, ẹ dúró tì, ó yá kò tí pé. Ìyẹn.
One more to go.
Physical dúró tì kóòkì. Dúró tì kóòkì. Hallelujah.
Hallelujah.
Adéyìnbó dúró tì kóòkì jáde kájọlá. Oya oya.
I think it's complete.
Hallelujah.
Hallelujah.
Kí ló ń kọ́ ọ̀pọ̀ dúró tì í? Ẹ́? Kòká. Ta ló sọ lórúkọ?
Who named it?
Ta ló sọ lórúkọ? Àwọn òyìnbó pé wọ́n kó bọ̀ wọ́n bá ń tálíkà.
The white man. The one for
Wọ́n bá ń pa ẹ̀yọ́ lọ́sàn. Káàkiri 30 minutes.
For 30 minutes.
Wọ́n bá tún ẹ̀jẹ̀ wọ́n kù mí.
They will take another one.
Wọ́n máa tọ́jú diabetes nínú ara.
They will keep diabetes
Ìyẹn ló fi sọ pé ẹ̀ nílé là nídìí ẹ̀.
You won't succeed.
Kòká kòlá. Ó yá alàgbà kù tiẹ̀. Àti pépà tó wà lábẹ́.
And the paper
Àti pépà yẹn. Kí ló kọ sí?
What is written there?
Ẹ́ 80 30,000 naira.
30,000 naira.
Iye tó bá sọ yẹn.
That's the one we pay for Nigeria. Hallelujah.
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 Ẹ
Ẹ sọ jẹ́jẹ́.
Mú tiẹ̀. Ẹ́
Free.
Kí ló kọ sí? Ọ̀fẹ́.
Free.
Kí ni wọ́n mú?
Free.
Kí ni wọ́n mú? Mú pépà tó wà nílẹ̀.
Kí ló wà lọ́wọ́?
Kí ló mú sẹ́? Ẹ́ 5,000.
5,000.
Kí ló mú sẹ́? Ẹ́ dúró báyìí. Dúró báyìí.
Wọn ò stop káàkiri.
Ìwọ kọ́ sẹ́.
Ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan náà.
Ẹ́ sá 50,000. 15,000. Then ìwọ má lọ, má lọ, má lọ. Orílẹ̀ lọ. Alàgbà. Èló ló mú? Ọ̀fẹ́. Dúró mẹ́wàá ẹ̀ tí lè lọ.
Ẹ má lọ.
Kí ló mú mà?
I want to go back belle o.
Ẹ́ èló ni?
10,000.
Èló ni tí? Ok.
Free.
Ẹ jẹ́ káwọn tó mọ̀ fẹ́ wá tó sí yìí o.
Let those are paying free, please come up.
Kí ni wọ́n mú? Ẹ́
5,000. Take your drink.
What you be? Ẹ́ 20,000. So, hallelujah.
Hallelujah.
You are going to pay those money to church.
Àwọn yẹn tẹ máa sọ sí Ọlọ́run ni.
Ẹ calculate owó wọlé.
Calculate the amount you got. Please do the estimation fast. Cash out.
Ó yẹ ẹ lẹ́kọ̀ọ́.
Please be fast with it.
Tí ẹni sùúrù, ẹni sùúrù. Tá a bá gba gbogbo owó ọ̀dọ́ yín yẹn.
If we collect this money together,
Àwọn tó lọ ìbò bọ́sọ̀fẹ́.
those that took for free,
Búrẹ́dì mélòó la wá rà?
how much are we going to buy from it?
Tiẹ̀ èlò ní 13,000. Báàgì mélòó la rà 13,000? Ẹ́
Five.
aka mélòó? Aka mẹ́rin. Lẹ́yìn ẹ̀kọ́ 3,000.
3,000.
3,000. Yẹ́n ti yẹ kọ́lẹ̀.
Six pieces.
Ṣé ẹni pé kò bọ́ sọ̀fẹ́?
That is free.
Ayé wa ò ní bọ́ sọ̀fẹ́ a máa sanwó.
Everything we do in this life is not for free, it's not pay suffering.
Àwọn tó fi kọ́ ọ̀fẹ́ yẹn pàápàá.
Those that bring something that is free,
Diabetes tẹ̀lé wọn lọ.
they are not even free, they are coming diabetes.
Bàbá, bàbá, hello, hallelujah.
Ma, ma, ma. Hallelujah.
Ara mi náà lé nìkan. Wọ́n pọ̀npù ṣúgà yìí, wọ́n ti pọ̀npù ẹ̀. Because World Health Organization wọ́n náà fẹ́ gbé Coca-Cola lọ sí court. Iye àwọn tó ti kú láti ìgbà tó ti bẹ̀rẹ̀ wọ́n fẹ́ gbà padà lọ́wọ́. Wọ́n fáwọn family wọn ti pọ̀npù ẹ̀. Wọ́n ní kì í ṣe nǹkan téèyàn fi bínú. You cannot see any rich person in America kò ní Coca-Cola lé. It's for non-entity, stupid people. Ọmọdé tó ń ṣe sport náà fi gbàgbé wọlé. Pé àwọn tó ń sáré tó bá lose sugar, wọ́n mọ̀ ní sọ̀rọ̀.
They use Coke for sugar level.
Èló ló wá jẹ́?
How much is total?
Ó yá kọ́kọ́ ní síjì wá bẹ́ẹ̀ o. Ó dá gbèsè lọ nílé. Máa gbọ́ yẹn.
I will hear this money.
Èló ló wá wọlé?
How much is total?
Ẹ àti ẹ̀ ló this is 100,000, hundred no, this is 100,000.
100,000 naira.
Hallelujah.
Hallelujah.
Nígbà tí wọ́n fẹ́ lọ mú,
When they're about to pick up this mineral, what was in the mind?
kí ló wà lọ́kàn? Kóòkì náà rò pé ó kàn wá níbẹ̀.
They thought just about the mineral free.
Wọ́n mọ̀ pé nǹkan kan wà lábẹ́ ẹ̀.
They know that something beneath it.
Nǹkan tó wà lábẹ́ ẹ̀ la jẹ́ kó mọ̀.
The value of it that let them know.
Nǹkan tó wà lábẹ́ ọ̀rọ̀. Ó lè ju kásùn kájí lọ.
What is behind what is else?
Hallelujah. Tá a bá fẹ́ gba owó wọ̀nyẹn padà, á pọ̀ ní ọ̀sẹ̀ 2 láti deliver.
We must collect the money. We might take 2 weeks for it.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ò dá nǹkan ọ̀fẹ́.
God did not create anything for free.
Hallelujah.
Hallelujah.
Ẹ lọ jòkó.
You can have your seat.
Ẹ lọ jòkó.
You can have your seat.
Hallelujah.
Hallelujah.
Ẹ bọ́ ọdún fóònù nọ́mbà wọn àti ilé wọn. Hallelujah.
Write down the address and the phone numbers.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ò dá nǹkan ọ̀fẹ́.
God did not create anything freely.
Ewu ló ń bẹ nínú nǹkan ọ̀fẹ́.
Danger in trying something for free.
Hallelujah.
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 Àwọn tó kọ́ bẹ̀rẹ̀ nǹkan ọ̀fẹ́ láyé.
The first people that started free things in life.
Hallelujah.
Hallelujah.
Ta ló mọ̀ wọ́n?
Who knows it?
The first person
Ẹni àkọ́kọ́
tó fi nǹkan tọrẹ lọ́fẹ̀ẹ́.
that started to give something out for free.
Ta ló mọ̀? Ẹ́ obìnrin ló kọ́ sí ìdílé lọ́fẹ̀ẹ́.
It's a woman that did this.
Genesis 3 from verse 10 to 17, obìnrin ní ọ̀fẹ́
The book of Genesis 3, 10 17.
Èpè tí máa fún ẹ rè.
The curse I'm going to give to you.
Ṣé wọ́n fún ọ lẹ́gbàá ló fún lẹ́gbẹ̀ẹ́? Ó fún wọn lépè.
Was it not?
Ó ṣẹ́ èpè yẹn gidi.
God caused them
Èpè yẹn ò dẹ̀ tán bẹ̀ tàárọ̀ ni. Hallelujah.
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 Ẹ tún wo nǹkan tó lè fà á èèyàn ti tán. Alàwálé ìdè lórí tó ń sọ yìí.
Stand here, please.
Ọjọ́ tí ìyá tó sọ àwọn wá sílẹ̀,
The day she brought step out the first time,
ó sọ fún àwọn ẹbí ẹ̀kọ́ bọ̀ lọ́dọ̀ ẹ̀, ó wà lọ́pàá.
he didn't tell you.
Ó wá ìrọ̀ gbélé wọn lọ́wọ́. Ìwọ náà ìwọ náà gòkè ó sọ̀kalẹ̀, ó gòkè ó sọ̀kalẹ̀, ó gòkè ó sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀.
She left our parents. And the life going down.
Ẹ̀rọ ló gbélé yìí lẹ́nu.
God bless.
Ẹ́ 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 hallelujah.
Hallelujah.
Òun ló fún ní nǹkan ọ̀fẹ́.
Gave you something for free.
Ó ti tó yàrá. Hallelujah.
Hallelujah.
Èló ló lè ná lórí God's power nìkan l'Amẹ́ríkà ń sìn?
How much can you spend on God's power alone?
Tá a bá fẹ́ fi sọ̀rọ̀ náwó yẹn, èló ló rò pé a lè ná lórí God's power títí tó máa fi di dọ́kítọ̀?
If you want to spend it comfortably, how much do you think you can spend on God's power so you get to be a doctor?
Give us rough estimate.
Ẹ̀kọ́ ṣe ìṣirò ìráńpẹ́.
Nǹkan tó yọ jáde lábẹ́ nǹkan ọ̀fẹ́ nìyẹn.
That was the result of the three things.
Nígbà tí Rísíkàtù tó kọ́ lọ kí Adéyẹmí ní Agége.
When this people came back and said, Hallelujah.
Hallelujah. Ó fi ẹlòmíì kọ́ba ó fi rọ́ bẹ̀rẹ̀.
Cover something is a lie.
Kí ló fi bẹ̀rẹ̀? Irọ́ ni.
By the lies.
Nǹkan ọ̀fẹ́.
Three things.
Á lé ilé ìyẹn máa gba figure eight sẹpẹ́sẹpẹ́, figure eight sẹpẹ́sẹpẹ́. Ilé lẹ́yìn ẹ̀yà ọ̀sán. First one wọn yẹn tó bá fẹ́ ṣe aeronautical engineering now títí di 2037, èló ló mọ̀ tó máa ná?
The first time, if you want to engineering, for now, to the financial year, how much do you think you're going to spend on it?
Wọ́n dẹ̀ rò pé nǹkan ọ̀fẹ́.
And I thought it's for free.
Wọ́n já epo, wọ́n já epo, wọ́n já epo. Lọ́pọ̀ àwọn ti jáko kiri. Ẹ̀wọ̀n wọ́n ṣe ń já epo. Ẹ̀wọ̀n yẹ epo tí Rivers ti já nílẹ̀ Ìgbò kó tó wá wọ Èkó. Ṣé ẹ rántí pé àwọn ọkùnrin náà pè ní jákòjákò? Wọ́n dẹ̀ tún lè pè wọ́n ní díkedíke. Gbogbo ihò ló máa ń dí. Ṣé ẹ fẹ́ gbọ́ ni?
Don't you want to listen to someone?
Hallelujah.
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 Ewu tó ń bẹ nínú nǹkan kí ni nǹkan ọ̀fẹ́?
The danger in free things.
Ewu wà nínú ẹ̀.
There's a big danger in it.
Ewu wà nínú ẹ̀.
There's a big danger in it.
Ó ní màá la ẹ̀dá ọmọ aráyé. Nǹkan ọ̀fẹ́ ò dáa.
Free things are not good.
Òun ló bà ayé Nàìjíríà jẹ́.
It spoils life in Nigeria.
Òun ló bà ayé Ondo State jẹ́.
Spoils Ondo as a state.
Òun ló bà ayé bàbá àtìyá wa jẹ́.
It spoils our fathers.
Òun ló rán wọn ní ráyúlé. Àwọn táwọn pẹ̀lú àwọn tó bà Nàìjíríà jẹ́.
They are part of people that spoils Nigeria.
Education for all. Ẹ máa bímọ jọ.
Just give birth.
Education for all.
Ẹ̀kọ́ fún gbogbo.
Ó ti tún ṣẹlẹ̀ lọ́dún State.
It happened in Ondo State.
Program àbíyè àbíyè àbíyè. Hallelujah.
Hallelujah.
Ẹ̀ẹ́dá lè ṣẹlẹ̀.
You not build a company.
Ẹ̀ẹ́dá kọ́mpìnì lẹ̀.
You not build a company.
Hallelujah.
Hallelujah.
Akérèdọ́lù ṣe àbíyè. Lẹ́yìn ilé tó kù tó lọ́jọ́ ẹ̀ tó lẹ̀ mímí kò mímí kò ojú ẹ̀ lójú ẹja àrọ̀.
You are shaking me.
Hallelujah.
Hallelujah.
Ó ní èlò mother and child. Mother and child.
Ìyá àtọmọ.
Àwùjọ.
Three things.
Hallelujah.
Hallelujah.
Tí ẹ bá rà àwọn ọmọ mi lẹ́yìn, ọmọ wọn ti ṣe ẹjọ́ wọn dákú.
If you look at some people today,
Sọ̀rọ̀ wọ́n kó bá ayé. Ó lóun máa pa àgbò mẹ́ta torí àwọn èèyàn kan bọ̀.
He's going to kill because people are coming.
Ẹ jọ̀ọ́,
Please.
ẹ̀yin lẹ ṣe bá sí lánàá rí.
Did you party yesterday, man?
Àwọn jọ máa parọ́.
Don't lie.
Àwọn mélòó ló dìde lọ́fẹ̀ẹ́ tó dúpẹ́ pé ẹ̀yin ìyàwó mi mẹ́ni, ẹ̀yin ìyàwó mi mẹ́ni, wọn ò lẹ́ní fóònù ló ń lò. Ẹ ti ṣì. Àwọn mélòó ló tún mẹ́bí ló fúnlẹ̀ lánàá?
How many people drop envelope for you?
Wọ́n ti jẹ ráìsì, wọ́n ti gbẹnu yẹ́kẹ́.
They have eaten food for free.
Ẹni tí ó jẹ oúnjẹ olóúnjẹ láì mú kankan lẹ̀, òun ló pè ní yẹ̀rìmà.
Someone that ate someone else's food without dropping a dime is called Yerima.
Bó ṣe yẹ tó ló yẹ yí.
As meant to be is just there.
Bẹ́ẹ̀ ni kó fẹ́ lọ tọ̀.
As if one guy urinates. Ó ti lọ.
Ẹ̀ṣẹ̀ tó wá gba yẹ̀rìmà sí politics. Nígbà tí ẹni olóṣèlú bá ń kàmpẹ́yìn lọ́wọ́,
When the politicians campaigning,
á fi everything ta yín lọ́rẹ.
will give out everything for free.
Ẹ̀yin rò pé àwùjọ.
You think it's for free.
Ẹ wá tó wá pariwo.
You now start screaming.
Ẹ̀yin wọ òṣèlú àdúgbò yín. Ẹ ti gba ráìsì ike.
You have collected one plate of rice.
Ẹ ti gba magí pálí kan.
You collected one sum of
Ẹ dẹ̀ ti gba ṣúgà. Wọ́n ti tún wá bu ráìsì wọ́n bẹ̀ wá fún yín lé.
sugar as well. And they added beans to it.
Ẹ wá gbọ́dọ̀ ọ̀dà kan. Ó dàbí eléyìí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ Hamzat àtìyàwó ọba Ilé-Ifẹ̀. Kí ló pa ọmọ ẹ sínú stadium yẹn? Àwùjọ.
Three things.
Hallelujah.
Hallelujah.
Kí ni ìyàwó Gilbert bá délé àwọn ẹgbẹ́ Gilbert? Àwùjọ.
Three things.
Hallelujah.
Hallelujah.
Rísíkàsì tó ń tẹ̀lé Adéyẹmí kiri, kí ló rí lọ́wọ́ ẹ̀?
What is she looking for? Three things.
Hallelujah.
Hallelujah.
Ọdún tẹ bá ń dà àyà yín lẹ́nu dà lùlù tó torí tó bí bàtà ìbò yìí. Hallelujah. Àwùjọ lẹ bá bẹ̀. Ó lẹ́bi tá àwọn èèyàn lọ́rẹ́ láwùjọ.
You are just giving them for free.
Bọ́mọ ṣe ìyàn ni bàbá ìyàn lẹ́wúrẹ́ ìyàn. Àwùjọ. Ṣé rí tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́ ẹ̀sọ́ fún mi?
See, if you want to listen, just tell me.
Ọ̀dọ́ Olúwa ló ní kí n sọ fún yín pé àwùjọ ló bá yé yín jẹ́ débi tẹ́lẹ̀.
But God will tell you, three things that spoil your life to this extent.
Hallelujah.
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 Then again, nígbà tó rán ẹ lọ sí school, tó close school lálẹ́, then you pack your extra clothes, color clothes, inside your bag.
When you were sent to school, you close at night. Ó wá tún kó àwọn aṣọ mi lọ́tọ̀ sínú báàgì ẹ.
That after leaving the school, I go and check up on Wale.
Nígbà tó parí iléèwé, ó lọ wo arákùnrin kan.
I go and check up on Adeyemo.
Ó lọ wo arákùnrin kan.
I go and check up on Chukwuma.
Ó lọ wo ẹnìkan.
Ibi tá a bá dé, wọ́n ti gbé bọ́ọ̀lù lé yín lọ́wọ́.
That's where you yourself. And the ball is in the court.
Ẹ ti rojú lò bí ẹ tó gbọ́dọ̀ mì. Ẹ ń wò bí Ìsìlámù. Ẹ ń wò bí òkú rọ́bà. Ewu tó ń bẹ nínú ìpamọ́.
The danger in this.
Tó bá rẹ̀ lómi nísìn, tọkọ ẹ̀ bá gbà lójú bá fi sílípàsì gbà lójú.
If the
Á jù sórí bẹ́ẹ̀.
beat you blow back.
Àtẹ̀lẹ́ o. Ẹ ó rí láwọn wọn ṣe mọ̀ mí mọ́.
They didn't do introduction.
Wọ́n ṣe àgùnbánirọ̀.
They don't do proper marriage.
Kò sẹ́ni tó mọ̀ ní ilé ìyàwó.
Nobody knows the man the marriage house.
Ẹ̀wọ̀n tó lọ́jíìsì má ti bẹ́ẹ̀ tó ṣe rẹ́ẹ̀dì jẹ́yìí. Wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ rubbish and stupid. Ó ní ìyàwó ń dé lánàá, mẹkáníìkì ni o.
My
Wọ́n ní ṣé wọ́n ṣe márì ní ọ̀rọ̀ ti dé.
is that how you married?
Ó ti dé.
She has arrived.
Ẹ sọ fún àwọn ènìyàn wọn sọ fún wọn.
And she has told her family.
Ṣé o mẹ́rin kankan
Mìíràn ṣàṣedànù, mìíràn bá tara mi tì, mìíràn bọ́ ohun tìra mi.
Ní agbára mi jẹ́.
Mìíràn ṣàṣedànù, mìíràn bá tara mi tì, mìíràn bọ́ ohun tìra mi.
Hallelujah.
Hallelujah.
Báwo ni ìyàwó ẹ̀ ṣe dé?
How did the wife arrive?
Ó dé tẹrùtẹrù.
She came with her bag and luggage.
Nígbà tó lè máa dé,
When she came,
Ó gbé Ghana must go kan dání.
she brought one Ghana must go back.
Àti pátá ìyá ẹ̀ méjì àti tiẹ̀.
She brought some of the pants.
Àti búrá àti mọ́mí òlò mọ́.
That one was the male too.
Àti nọ́mbà fún dádì ẹ̀ lórí ẹsẹ̀ wọn bára mu.
Over the direction of parents.
Ìyàwó ti dé.
She has brought everything.
Ó dé, ó dé tẹ̀rùtẹ̀rù.
She arrived with luggage.
Ó bá wà bẹ̀rẹ̀ láì tiẹ̀.
She lost her new life.
Hallelujah.
Hallelujah.
nígbà tí Queen of Sheba, Queen of Sheba, tó máa yọ sí tó máa yọ sí Sólómọ́nì.
When the Queen of Sheba, Queen of Sheba met Solomon, she took so many good things.
Ó kẹ́rù dání. Ó wá bí àwùjọ.
She came as queen.
Hallelujah.
Hallelujah.
Ó wá bí kíni? Ó wá bí àwọn.
She, she came as a pretty.
Wọ́n fún nílé.
They gave her a house.
Ewu tó ń bẹ nínú.
The danger in pretty.
When you look at the book of First King 10,
First King 10.
First King 10.
Then Second Chronicle 9, verse 1 to 9. Ẹ jẹ́ kó máa rọ́ọ̀kì lọ́kàn yín. Nǹkan tó bá ti ń jẹ́ lẹ́nu ẹlẹ́yìn.
Let it rock What spoiled your Is
Ẹ sílẹ̀ láwùjọ ni. Ẹ́ ẹ́
Nígbà tí aya Sébà sì gbọ́ òkìkí Sólómọ́nì ní ti orúkọ Olúwa, ó wá láti fi ìbéèrè dán an wò. Ó sì wá sí Jerúsálẹ́mù pẹ̀lú ẹgbẹ́ ńláńlá ràkúnmí tí a rù tí ó ru tùràrí àti ọ̀pọ̀lọpọ̀ wúrà àti òkúta iyebíye. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ Sólómọ́nì, ó bá a sọ gbogbo èyí tí ń bẹ ní ọkàn rẹ̀. Sólómọ́nì sì fiyèsí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Kò sí ìbéèrè kan tí ó pamọ́ fún ọba tí kò sì sọ fún un. Nígbà tí ayaba Sébà sì rí gbogbo ọgbọ́n Sólómọ́nì àti ilé tí ó kọ́ àti oúnjẹ tábìlì rẹ̀ àti ìjókòó àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti ìdúró àwọn ìránṣẹ́ rẹ̀ àti wíwọṣọ wọn àti àwọn agbọ́tí rẹ̀ àti ọ̀nà tí ó ń bá gòkè lọ sí ilé Olúwa. Kò kù agbára kan fún un mọ́. Ó sì wí fún ọba pé, òótọ́ ni ọ̀rọ̀ tí mo gbọ́ ní ti ilé, ní ti iṣẹ́ rẹ àti ní ti ọgbọ́n rẹ.
Hallelujah.
Hallelujah.
Ó kó lọ bá ọkùnrin, ó kó lọ bá Sólómọ́nì.
She packed her loads and big Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Nǹkan tẹ̀lé wá kó wá náà tẹ kó wá bí spike náà fi sáré tẹ́lẹ̀.
And all this your luggage
Tó bá ti fi spike lórí ọ̀dà ó máa jẹ. Àwọn ọmọ náà ló wọlé àwọ̀ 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 bí ìbọn pa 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 ìdí láàyà yìí. Táwọn obìnrin bá fẹ́ jáde nísìnyí, wọ́n á jòkó wọn bẹ̀ sí ṣe pákéjì.
They'll start packaging up.
Wọ́n máa ṣe pákéjì.
Package everything.
Wọ́n á kọ́ fi ike ọlọ́mọ orí kan, wọ́n á kọ́ fi ike kan dé ọmú.
They will use one to sell.
Wọ́n á ṣe wá gé bẹ́ẹ̀tì, wọ́n á lẹ̀ wọ́n á lẹ̀ wọ́n á kọ́ wá síbẹ̀ síta.
They will onto it.
Àwọn máa fọwọ́ pé lórí ó lè jẹ́ orí ọmú ẹ̀yìn kì í ṣòkun o. Tó bá ní kó bọ́ra lẹ̀ gbogbo ẹ̀ máa dà á lẹ̀ wẹ̀rẹ̀ létí o. Pákéjì ni o, pákéjì ni o, ó ti tán. Àwọn obìnrin náà lélẹ̀ ló mọ̀ bí láyé lòyí o. Ṣé ẹ rí? Ó máa bá ṣọ́ọ̀ṣì jẹ́ òwe pa ẹ̀ ṣé wọ́n nìkan obìnrin. Ṣé ẹ rí kan tẹ̀mí sọ?
You know what I'm saying?
Ṣé kò tí ì tán? Ṣé kò tí ì tán bí?
What else?
Ẹ jọ̀ọ́, obìnrin yẹn fẹ́ yọ̀ kó sí ó fẹ́ yà nǹkan tẹ̀mí sọ.
Please.
Ọkùnrin wo ló wá síbi ilé nìyí ọ̀pẹ?
Which man come today?
Ìdájí àwọn ọkùnrin tá wá síbi ilé ní àwọn pátá.
Out of this man here.
Akọ̀ wá bẹ́ẹ̀ ni.
You just
Àwa bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ló kù. Àwa bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Àwọn obìnrin wọ́n ṣe wọ kò sí nǹkan tí wọ́n wọ ẹlòmíì wọ Dunlop sí gèlè tó gbé síbẹ̀ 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 lè pákéjì pọ̀ jù, pákéjì ti pọ̀ jù. Orí wọ́n ti fi nǹkan yìí ṣọ̀fẹ́ níbẹ̀rẹ̀.
they have packaged a lot. They have used this for free in front.
Wọ́n ti fi ṣọ̀fẹ́.
It has been here for free.
Hallelujah.
Hallelujah.
Igi àyà wọn ti yọ, ó ti dàbí ti kẹ́rìn.
Ọ̀fẹ́.
Free things.
Ẹ̀gbọ́n mi yá jáde lẹ́ẹ̀kan fẹ́ mú kóòtù. Wọ́n fẹ́ tọ́jú èrè àwẹ̀ lálẹ́. Wọ́n mọ̀ kó máa dá gbèsè ní ẹ̀ jẹ́ kí kan tẹ̀lé mi sọ. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Tó bá pẹ́ àti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú owó tẹ́lẹ̀ tó bá bá gbàgbà.
I don't will start with money.
Àwọn èèyàn ní jáde tán.
They won't stand up to give it.
Wọ́n ti ra kóòkì ní ìjẹta, wọ́n máa mọ̀ pé wọ́n lè ta kóòkì yẹn ní five thousand.
They think they might buy another one again.
Wọ́n á rìjẹ́tì ẹ̀.
They will reject it.
Àmọ́ kò jáde lórí ọ̀fẹ́.
But they brought them out on free thing.
Wọ́n dúró sí díẹ̀ bí dàńdógó.
They stood by it happily.
Hallelujah.
Hallelujah.
Ẹlòmíì tún lè tó bá rí ní fídíò bẹ́ẹ̀ àwọn máa kọ́ọ̀kì nínú ẹ̀sìn.
They said they share cooking.
Ó lè torí ẹ̀ wá bí kò mọ̀ pé kò mọ̀ pé akọ̀kì ṣe practical.
My come here next week. That is a brand.
Hallelujah. When you look at all what we relate up to today, what made us not to get to where we are today?
Tàbá ọ̀pọ̀ tó tún wá dé ìta wọ̀nyí. Ohun tó sún wá sí ìta wọ̀nyí.
Why that we are not prosperous again today?
Nítorí táwọn ìṣòro nísìnyí.
Because of free things.
Nítorí àtògbà nǹkan ọ̀fẹ́ láyè.
Free things.
Nǹkan ọ̀fẹ́.
Free things.
Nǹkan ọ̀fẹ́.
Free things.
Nǹkan ọ̀fẹ́.
You must learn how to work with your hand.
Àìgbọ́dọ̀ kọ́ bá ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú ọwọ́ wa.
Hallelujah.
Hallelujah.
In Shagamu 2010, somebody wanted to commission his house in Ibadan.
Ní Ṣàgámù, èèyàn kan fẹ́ ṣe church sọ̀rọ̀.
He wanted to commission his new house.
Ó fẹ́ lọ sílé sílé rẹ̀.
And he's a member of the Ogboni fraternity. He was a member.
Arákùnrin.
They wọ́n ní ilé yìí ti yá sí láàárín oṣù 3 ló kọ́.
She built the house within three months.
Then wọ́n láti sáájú àwọn èèyàn 24.
And she asked people of 24 people.
Hallelujah.
Hallelujah.
Ó wá nígbà tó máa kúrò ní Ṣàgámù.
When she left Shagamu,
Ó rán aṣọ fún gbogbo wọn ní kọ́ máa bọ̀dà kọ́ máa mú kọ́jà wá sí ìjòkó yẹmi sí.
she dressed everybody.
Just come and help, come to my party and grace the occasion.
Ẹ wá sí pátá bá mi ṣàjọyọ̀.
Wọ́n lọ sí Ìbàdàn.
They went to Ibadan.
Wọ́n lọ sí Ìbàdàn.
They went to Ibadan.
Wọ́n jẹ sílé ayé wọn síbẹ̀.
They ate a lot.
Wọ́n jẹ sílé ayé wọn dànù.
They ate a lot.
Wọ́n jẹ sílé ayé wọn dànù.
They ate their life a lot.
Wọ́n ti ń gba pẹpẹ soup.
And they were eating
Nọ́mbà ṣàwọ́ṣàwọ́ sọ̀.
They were eating all things.
Nọ́mbà nọ́mbà ṣàwárà.
They were eating many things.
Nọ́mbà Victoria.
They were eating many things.
Nọ́mbà Benson Ahẹ́kì.
Eating and doing many things.
Nọ́mbà Gbọ́lé. Nígbà tó wá dé ògèrè, màlẹ́kà ikú, màlẹ́kà tí wọ́n ti fi kànjú ọ̀tọ̀ ti fi kọ́lé.
When they got there, the angel of death that was conducted to build the house,
Ó da mọ́tò tó gbé bọ́ọ̀sì ọ̀fẹ́ yẹ̀ lélẹ̀.
he stopped the bus.
Gbogbo àwọn 42 tó wà ní bọ́ọ̀sì.
All the 40 people died.
Kí ló bá ṣe?
What happened to them?
Kí ló bá lọ bẹ̀?
What did they get to there?
Kí ló bá lọ bẹ̀?
What did they get to the place? Three things.
Hallelujah.
Hallelujah.
Lẹ́yìn Ṣàngó ní 1995, tá a sì débí, obìnrin kan ta sìmẹ́ǹtì ní Ṣàngó, Ṣàngó tí ìlànà ní Winners.
Àwọn 995. The woman was selling cement at the place.
Lẹ́yìn tó bẹ̀rẹ̀, ó wá tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ lọ.
She followed her friend.
Wọ́n lọ sí Ifọ̀.
They went to the side.
Ó ní ṣọ́ọ̀bù òun.
Her shop is not moving.
Ó ní ṣọ́ọ̀bù òun.
She said her sales is not moving.
Nígbà tó máa fi dọ́dọ̀ babaláwo, lérí àìwékòrò.
Then they got to the herbalist. And the rainbow side.
They never knew.
Wọ́n mọ̀ pé.
They never knew.
Wọ́n mọ̀ pé.
Hallelujah.
Hallelujah.
Pé ògbóni ni wọ́n.
That they are going people.
And they told the woman, you are going to be selling three trailers.
Wọ́n sì pa arábìnrin yẹn. Wọ́n á máa ta tírélà mẹ́ta cement lóṣù kọ̀ọ̀kan.
Three trailers in every month. Three trailers. Ó ní èyí tó.
She said that's enough.
Then they now gave him what to use by 2 o'clock in the night.
Wọ́n wá fún nǹkan tó máa lò lóru.
Wọ́n wá fún ní ìtù, this worm that is inside the battery. Ìtù yellow one yẹn. Wọ́n wá fún.
They gave it to her.
Wọ́n ní tó bá ti di aago 2 òru, kó bọ́ra sí òò.
By 3 p.m. p.m., go naked, swallow it.
Ẹ kó gbé mi. Ó ti tọ́ nìyẹn.
That's it.
Lẹ́yìn nígbà tó máa di 2 lóru, tó débẹ̀ tó máa rí ẹ ìka ọwọ́ ọmọ èèyàn ni.
By 2 in the morning, it turns to a man's finger.
Ẹ̀jẹ̀ wá rí ìdí ẹ̀. Ah! Ó wá ní ìdílé ìtùkú kẹ.
She said, "This is not woman's finger.
Ìka èèyàn lélẹ́yìí.
This is a finger.
Ìka èèyàn lélẹ́yìí.
This is a woman's finger."
Kò gbé mi o.
She did not swallow it.
Ó gbé padà lọ bá wọn.
She returned back to them.
Wọ́n ní bọ́ọ̀sì tó ti ṣí tó ti rí.
Once you open it, you see, eat it or not, you have been appointed.
Ó jẹ́ òjẹ́. Wọ́n ní forúkọ ẹ̀ sí. Hallelujah.
Hallelujah.
Then in the fourth month, he sold three trailers of cement.
Lóṣù kẹrin, ó ta sìmẹ́ǹtì tírélà mẹ́ta lóṣù kejì.
The second month, he sold three trailers of cement.
Ó tún ta sìmẹ́ǹtì tírélà mẹ́ta lóṣù kẹta.
In the fourth month, somebody called him that wanted to build factory.
Èèyàn pé kọ́ fẹ́ kó tírélà wá kan wá.
He now selling uncountable truck.
Ó kàn ta tírélà bó ṣe wù ú.
Then when it was the graduation after one year, the son wanted to graduate in the University of Ife.
Nígbà tó ọdún kan máa kọjá, ọmọ ẹgbẹ́ ṣe lọ́yìn ìlú ìgbafẹ́.
Then he approached him in their meeting.
Nígbà We use
Ó ti kọ́dún 2 tó ti jọ́ ìrìnàjò.
In the 2 years you joined us.
Hallelujah.
Hallelujah.
Ó ní tó bá ara màlúù ńkọ́, tó bá ara ńkọ́, àṣìbá ayé.
Give yourself.
Nígbà tó kọ́ ṣe lórí lẹ́jọ́ rúùmù, olórí fọ́ nígbà tó fi láàárín òru first bus.
The bus rider in his room.
Hallelujah.
Hallelujah.
Ṣé ó ti dájọ́ àbí ó ti dájọ́?
After she contributed,
Ṣé ó ti dájọ́ àbí ó ti dájọ́?
he has contributed or not?
Kí lẹ wá dé ìbí?
What are you doing today? Three things.
Kí lẹ wá dé Mountain of Fire? Àwọn. Kí lẹ wá dé Celestial?
Three things. Why you come to restaurant? Three things.
Kí lẹ wá dé Deeper Life?
Three things.
Ibi táwọn ti gbé yín rè.
This is where Jesus brought you.
Hallelujah.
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 Ọ̀rẹ́ tí yóò bá tèmi jẹ́ o.
Bàbá dàbọ̀ bá mi lè jáde.
Ọ̀rẹ́ tí yóò bá tèmi jẹ́ o.
Bàbá dàbọ̀ bá mi lè jáde.
Ọ̀rẹ́ tí yóò bá tèmi jẹ́ o.
Bàbá dàbọ̀ bá mi lè jáde.
Aya tí yóò bá tọkọ ẹ̀ jẹ́ o.
Bàbá dàbọ̀ bá wa lè jáde.
Aya tí yóò bá tọkọ ẹ̀ jẹ́ o.
Bàbá dàbọ̀ bá wa lè jáde.
Ọ̀rẹ́ tí yóò bá ayé wa jẹ́ o.
Bàbá dàbọ̀ bá wa lè jáde.
Hallelujah.
Hallelujah.
Tẹ́lẹ̀ kan again lókìtì pupa
I think it's too far.
ẹ̀gbọ́n ẹ̀ kú,
Brother died.
ẹ̀gbọ́n ẹ̀ kú, ẹ̀gbọ́n ẹ̀ gbẹ, wọ́n wá lọ ní kọ́, wọ́n lọ ní TB.
And other person died. Another person died. I said, I call. He asked me.
Wọ́n ò mọ̀ pé èsì ló ní.
There is no way answer.
Wọ́n dẹ̀ ló ti wá kú.
He died.
Ẹ̀gbọ́n bá bu ẹni wá lè kó sìnkú ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
As he buried his own brother.
Ó lóun ò fẹ́ kí ìyàwó ẹ̀gbọ́n dá wà lé.
He doesn't want to make his widow wife stay alone.
Ó tún mú dání wá sẹ́kọ̀ọ́ lẹ́yìn tó ṣopó tán.
After the widow, he built the house for her.
Ó wá kọ́ yàrá fún. Ó wá ra fóòmù tó lé yẹn fún.
Bought that big phone for her.
Ó sùn fún ara ẹ̀. Lẹ́yìn oṣù kẹjọ, òun náà tún ní malaria.
After the 6 months, she had malaria.
Kí ló wá débẹ̀?
What led him there?
Kí ló wá débẹ̀?
What led him there?
Ta ni ò tí ì jẹ nǹkan ọ̀fẹ́ ní láàárín wa kó lọ́wọ́ sókè?
Who has something for free this year? Just your hand.
Anybody here today who is not advised to have something free?
Ta ló ń darí lòdò ní? Tó o ti gba nǹkan ọ̀fẹ́.
And who has never had something free before?
Tó o ti gba nǹkan ọ̀fẹ́ rí.
Ta ni wọ́n ti jí lóru?
Who has been woken up at midnight?
Ta lẹ mọ̀?
Who do you know?
Ta lẹ ti rí rí?
Who have you seen?
Tí wọ́n lè kanlẹ̀kùn lóru?
That have knocked the door at midnight and give you something free?
Tó wá fi nǹkan tá lọ́rẹ. Tó máa ní kó gbé padà, ta lẹ mọ̀?
That will take you back. Who do you know?
Ta lẹ mọ̀?
Who do you know?
Ẹ́ láti kékeré
From my young part,
nǹkan ọ̀fẹ́.
three things.
Wàhálà àwọn obìnrin mi, wọ́n á gbà pé kí ni ọwá sọ́run, á máa ti ṣe wọn.
You see some women,
Èmi náà máa wò òkè ọ̀run.
they'll be there,
Ẹ èmi onídẹ́ẹ̀mù máa kọ. Èmi yóò fò, èmi yóò fò, èmi yóò fò lọ sílé mi o. Alẹ́ sà ẹ̀ rí mi ní mi ò rí ẹ̀.
You can see me.
Ìkébè ọ̀fẹ́ rádaràda ọ̀rá ọ̀rá lásán lásán.
Three things. Three things. Just fat.
Lọ́jọ́ kó lé àgbàyàn súyà kó wá wò kó tó máa ṣẹlẹ̀ sí ibi yẹn. A máa rin chi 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 chi, a máa kọ́ sí náà ṣe ṣe. Ìkébè ti tán kéku. Ìkébè náà fi mú choir master, kì í ṣe choir master wa yìí o. Kì í ṣe tẹ́lẹ̀ yìí o.
Not our choir master.
Choir master church wa tó ti kúrò tẹ́lẹ̀.
Our brother left. That one.
Hallelujah.
Hallelujah.
Kì í ṣe adé níran.
Not about this one though.
Tó bá lọ jẹ́ sùkúl màmá kílẹ̀ sọ.
If you see my what you say.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa ń rò ọ̀rọ̀ lọ́rọ̀ kò rí bẹ́ẹ̀. Ó ní báyé ṣe fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o,
Ọmọ Màríà báyé fẹ́.
Ayé ti fẹ́ kórí kò rí bẹ́ẹ̀ fún wa. Ẹ ṣé o,
A máa gbé síwájú lé ẹ̀yin àjọ̀sán àti àṣẹ àti ẹ̀yin ẹgbẹ́ ìgbà méjì tó bá fẹ́ lọ ṣiṣẹ́ àwọn olùrẹ̀ máa káàkiri.
29:4.
Yes. Proverbs 29 verse 4.
Nípa ìdájọ́ ni ọba fi ń di
Hold on, what do you get?
The king by judgment establishes the land.
Òyìnbó ló ṣe bí àṣẹ láti lè gbà lọ. Ẹ̀hẹ́. Yes.
Judgment establishes the land.
Ẹ̀hẹ́.
But he that
Ó ti máa ká sí ẹ̀rọ Ẹ̀hẹ́.
overthroweth But he that resilient is overthroweth it.
Yes.
Verse 5.
Àwọn olóyìnbó tó lè. Ṣé ẹ lọ́ọ́ lọ́sẹ̀ àbí wọ́n máa yọ wá lẹ́nu bí ẹ̀hẹ́?
The man that flattereth his neighbor spreadeth a net.
Yes. Ẹ̀hẹ́.
In the transgression of an evil man there is a snare, but the righteous boy sing and rejoice. The righteous considereth the cause of the poor, but the wicked regardeth not to know it. Scornful men bring in sin into a snare, but wise men turn away wrath. If a wise man contendeth with a foolish man, whether he rage or laugh, there is no rest.
Òtútù.
Nípa ìdájọ́.
No, count 5, 6, 7.
Ẹni tí ó pọ́n ẹnìkejì rẹ̀ ta àwọn sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ ènìyàn ibi, ìkẹ́kùn ń bẹ, ṣùgbọ́n olódodo a máa kọrin, a sì máa yọ̀. Òdodo olódodo a máa ro ọ̀ràn tálákà, ṣùgbọ́n ènìyàn búburú kò sùn sí i láì rò ó. Àwọn ẹlẹ́gàn ènìyàn dá ìrúkèrúdò sí ìlú, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ènìyàn ṣẹ́rí inú kúrò. Bí ọlọ́gbọ́n ènìyàn bá ń bá aṣiwèrè ènìyàn jà, bí inú ni ó ń bí, bí ẹ̀rín ni ó ń rí, ìsinmi kò sí. Àwọn ènìyàn ẹ̀jẹ̀ kórìíra ẹni ìdúróṣinṣin, ṣùgbọ́n àwọn olódodo a máa ṣe àfẹ́rí ọkàn rẹ̀. Aṣiwèrè á sọ gbogbo inú rẹ̀ jáde, ṣùgbọ́n ọlọ́gbọ́n á pamọ́ di ìgbà ìkẹyìn.
Hallelujah.
Hallelujah.
Who here who is not calling for free thing?
Ta ló wà ní ìdájọ́ Ta ló ń kó àgbọn ọ̀fẹ́?
Nobody. Everybody wants free thing.
Gbogbo wa la fẹ́ nǹkan ọ̀fẹ́.
There is no free car in free town. No free car in free town.
Kò sí ọkọ̀ ọ̀fẹ́
No free lady in free town.
Kò sí ilé ọ̀fẹ́ ní
No free water in free town.
Kò sí mọ́tò ọ̀fẹ́ ní
Run away from anything that is free.
Gbogbo tó bá jẹ́ ọ̀fẹ́, yẹra fún.
Run away from anything that is free.
Sá fún gbogbo tó bá jẹ́ ọ̀fẹ́.
Your husband is looking for what is free.
Nígbà tó bá mọ̀ tó jẹ́ ọ̀fẹ́.
He will not be able to take care of his house.
Kò ní ìtọ́jú ilé rẹ̀.
If you are looking for when the meat is going to be cheap in the market, you are going to eat cholera.
Ìwọ bá wọn tó bá Wàá jẹ kọ́lẹ́rà.
Hallelujah.
Hallelujah.
Tó bá ní kó lọ sọ́jà lọ rẹran lálẹ́, ó máa ní ìfún, ṣùgbọ́n ó máa kẹ́rù pé.
If you ask for the You are the big and that's the bone.
Hallelujah.
Hallelujah.
Ó dẹ̀ máa rojú fẹ́ràn. Ó máa lè yí. Ó máa rojú fẹ́ràn. Ewu tó ń bẹ nínú nǹkan ọ̀fẹ́.
The danger in free things.
Òun ló bá yé Nàìjíríà jẹ́.
Spoil Nigeria.
Òun ló bá yé Yorùbá jẹ́.
Destroy Yorùbá land.
When the Igbos were busy working, Yorùbá ṣe party kiri.
Nígbà táwọn Igbo ṣiṣẹ́, Yorùbá people doing party
Yorùbá ṣe party kiri.
They were doing merry
Yorùbá taught the Igbo how to do party.
Yorùbá ló kọ́ Igbo ẹ̀ ṣe party.
Hallelujah.
Hallelujah.
Yorùbá taught Hausa how to do party.
Àwọn akọ́ afẹ́fẹ́ ṣe party.
Because those people, they work with their brain.
Torí àwọn akọ́
Yorùbá work with their brain like their leg.
Ẹsẹ̀ Yorùbá ló ṣiṣẹ́.
Killing four cows.
Àwọn pa màálù mẹ́rin.
Four cows for wedding.
Màálù mẹ́rin fún ìgbéyàwó.
Four cows for wedding.
Màálù mẹ́rin fún ìgbéyàwó.
300 yam. Seven bag of cement.
Oríṣiríṣi
Then all 1 million. What are you doing?
Kí náà wá kiri?
What are you doing?
Kí ló ṣe?
Foolish person, idiot person.
Ọ̀dẹ̀ èèyàn.
See how you waste the money. See how you waste the money.
Bó ṣe gba owó náà.
Ló bá wá lọ, ẹnìkan wá mọ́ rẹ̀ márùn-ún wá.
After you go, someone brings up five children.
Nígbà tó fẹ́ tì í, ó fi ní 20, ó fi ní 2,000.
Everyone stop. They gave him 2,000.
Ẹ̀rẹ̀ fún láwọn kékeré mẹ́jọ.
And they put take away The earlier take away home.
Wọ́n yẹ ìjọba ẹ̀kọ́ dání lọlé. Tá lọ dé.
Those are fool.
Ọ̀dọ́ náà bá bẹ̀rẹ̀ ẹ̀yìn lọ́wọ́.
When you want to tell the person,
Mo ti rẹ́ni tó lọ party ní Kwara.
I saw that party Kwara.
Tó lọ party Hallelujah.
Hallelujah.
Ẹ mọ̀ ọ́n tó sọ pa wọn tẹ́lẹ̀ lẹ́mí à. When you look at Genesis 6, 4 to 10, ó ní inú mi bàjẹ́ gidigidi.
My mind is steadfast.
Inú mi bàjẹ́ gidigidi.
My mind is disheartened.
Inú mi bàjẹ́ gidigidi.
I am sad at heart because you made a man.
Nítorí pé mo dá ọ lọ́lá. Inú mi bàjẹ́ gidigidi.
Because I'm disheartened.
Nítorí pé mo dá ìyá mi lóde. Inú mi bàjẹ́ gidigidi pé mo dá àwọn Celestial. Èrò inú wọn ní gbogbo ìgbà.
The mindset every time is evil.
Mo ti kà á sà. Mo ti kà á.
I've read it.
Mo ti kà á. Hallelujah.
Hallelujah.
Bí ìyàwó ẹ bá sọ̀rọ̀ ẹ nǹkan ọ̀fẹ́. Ẹ ti ṣe rẹpẹtẹ kẹ́ tó ṣe wá lọ tọrọ. Ẹ ti tẹ̀sí òróró, ẹ ti tẹ̀sí òróró ẹ. Ẹ ti tẹ̀sí ilé ìmúkásẹ̀ sókè. Ẹ ti forí ẹ̀kọ́, ẹ ti forí ẹ̀kọ́ odò, ẹ ti rọmi sí lára, ó ti ṣe gbogbo ẹ̀. Nǹkan ọ̀fẹ́.
Free things.
Àwọn ló bẹ̀rẹ̀ nǹkan ọ̀fẹ́.
Those that started free things
Àwọn ọkùnrin ló bẹ̀rẹ̀ nǹkan ọ̀fẹ́.
are the women.
Nígbà tí wàhálà wà mú àwọn obìnrin, ọkùnrin, wọ́n wá ṣubú fẹ̀tùfẹ̀tù bí olóńgbò já sínú òróró. Àwọn tó wá nǹkan ọ̀fẹ́ wá rèé, wọ́n ti kókó. Wọ́n kó kókì dání.
They took coke for free.
Ọlọ́run bá tẹ̀sí ọlọ́pàá tó sí gate, ojú ẹ̀ sunkún ìkẹ́ tó lọ.
That you must pray before you even sleep.
Hallelujah.
Hallelujah.
Are you going to run for any free thing?
Ṣé wàá tún máa lé nǹkan ọ̀fẹ́?
When you look at a young lady in Polytechnic Owo, somebody bought him a iPhone.
Arábìnrin kan polytechnic. Èèyàn wo ibi àwọn kan ra iPhone fún.
Then after 3 months again, he paid for his biometry.
Lẹ́yìn oṣù 3, ó tún sanwó.
Then after the one year, he was looking for herbalist that can use the private part and the dress of the lady.
After ọdún kan, ó wá herbalist tó máa la iPhone lẹ́yìn ọdún.
Then at the end of the day, he found one. He said, "I'm going to upgrade your phone. Come and meet me in the hotel."
Ó pa fóònù. Wá bá mi lótẹ́ẹ̀lì.
He was dissected and killed and packed in the bag.
Wọ́n sì pa, wọ́n sì sínú báàgì.
What brought her to that place?
Kí ló gbé mi débẹ̀?
Free thing.
Nǹkan ọ̀fẹ́.
Free thing.
Nǹkan ọ̀fẹ́.
Free thing.
Nǹkan ọ̀fẹ́.
Go and work.
Lọ ṣiṣẹ́.
That was why Adekunle called you. That was why Abiola called you.
Nígbà wo tí àpè?
That's why Goyi called you.
Òun náà fi pè yín nìyẹn.
He said salvation is free.
Àwọn ìpè ọkọ̀ ọ̀fẹ́ ló jẹ́.
Salvation is not free.
Bọ̀ kò jọ́fẹ̀ẹ́.
Somebody pay for it.
Èèyàn kan sanwó fún un.
Hallelujah.
Hallelujah.
When you look at Luke 23, from 27 to 29, he said, "Father, unto thy hand, unto thy hand, I surrender my spirit."
Báwo ni Luke 23? Bàbá mi, nínú ọwọ́ rẹ, mo jọ̀wọ́ ẹ̀mí mi lé.
Somebody paid.
Èèyàn kan sanwó.
Salvation is not free. Hallelujah.
Hallelujah.
Is salvation free?
Ìgbàlà ń ṣọ̀fẹ́.
Is salvation free?
Ìgbàlà ń ṣọ̀fẹ́.
Wọ́n kọrin yẹn ní choir ní 1975.
The song was sang in choir 1995.
Ó ní ìgbàlà ti di ọ̀fẹ́ o, ẹ má má bẹ̀rù. Ìgbàlà ti di ọ̀fẹ́ o, ẹ má má fòyà. Àwọn aráàlú mi ló gọ̀, wọ́n ṣe ṣùọ̀ṣùọ̀ nínú CAC. Wọ́n fẹ́ kíá nínú Deeper Life. Ìgbàlà ti dọ̀fẹ́ nílọrin. Ìgbàlà dọ̀fẹ́ lẹ́kìtì. Kí la fẹ́ gbà nínú ìgbàlà gangan? Kí ni Jésù wọ̀?
What did Jesus wear?
Àwọn ará mọ́lẹ̀ kó bí ẹni tó fi tó fún lábẹ́rẹ́ màálù. Ó ló ń fẹ́ fọ̀ lábàtà. Orí ọ̀fẹ́.
You dress up for free.
Kí ló kó ló mú?
Luke 23:27.
Hallelujah.
Ẹ́ sá?
Luke 23:27.
Yes.
Ìjọ ènìyàn púpọ̀ sì ń tọ̀ ọ́ lẹ́yìn, àti àwọn obìnrin pohùn réré ẹkún tí wọ́n ń ṣe ìdárò rẹ̀. Ṣùgbọ́n Jésù yíjú padà sí wọn, ó wí pé, ẹ̀yin obìnrin Jerúsálẹ́mù, ẹ má sọkún fún mi, ṣùgbọ́n ẹ sọkún fún ara yín, àwọn ọmọ yín.
Ẹ má sunkún mi, ẹ sunkún ara yín, ẹ lè sunkún lórí àwọn ọmọ yín. Yes, Gàrí dé bedroom. Ó gbé gàrí ẹ̀ sínú bucket lọ síbẹ̀. Ó lọ mu gàrí kẹ́yìn.
Olùgbòkè.
Ó mu gàrí yóò wá lọ wá mu nìkan lè tó. Hallelujah.
Hallelujah.
Ọlọ́gbọ́n ló lọ́gbọ́n ló orí ọlọ́gbọ́n ló ní ayé àwọn òmíràn. Ló dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀.
Wise
Ó gbé gàrí ẹ̀ wọ bedroom lọ.
Carry rice to bedroom.
Torí kò ṣòro mọ́. Tí Síkírà tó bá gba 24 nínú àwẹ̀, clearance máa wà nínú ikùn àti apá ẹ̀. Ògùn ara rèé. Can you not be deliverance? Wọ́n ti pàṣẹ sí o lọ́jọ́ tí bá lọ pé kí a gba àwẹ̀.
They have authorized that we should fast.
Àwọn èèyàn sákìrì sí o.
People are running after skelter now.
Àwọn kan lánàá torí party alàgbà Benson. Àwọn máa yá àwẹ̀ wọn lánàá.
Because there's a party. The break the fast.
Tá a bá jẹun alàgbà Benson máa bínú. Tá a bá jẹun ọgbọ́n.
If you don't eat, you'll be angry.
Tá a bá jẹun, wọ́n á gbàwẹ̀ tẹ́lẹ̀.
If you don't eat, I was fasting, but if you don't eat, this man will be very angry at us.
Tá a bá jẹun, alàgbà Benson máa bínú. Ó ṣe pè wọ́n kó bá ìra rice.
Why don't you pay
Wọ́n dà sínú pépà bá kó máa gbé bèrè ẹ lọlé.
Every package for takeaway.
Ó dẹ̀ wá ṣí iná sí òun Coke mẹ́jọ bẹ̀.
And you drank Coke too.
Òun Coke mẹ́jọ jẹ ó jẹ àmàlà.
Six, six meal and
Oníṣẹ́ gbẹ̀gìrì ẹ̀ ṣé àmàlà ẹ̀ gbóná?
is that mala hot?
Ẹni ẹ̀yìn gbà ológbóná. Ẹ bá mi gẹ̀ẹ́sì àmàlà.
Get the amala too.
Nígbà tó rẹ̀ lọ́wọ́ lẹ́kùn tó wá jẹ rice, fried rice.
The area is not going.
Ṣé wọ́n ṣe ìyàwó ẹni fún ẹ?
Is that married for you?
Gbọ́. Wọn ò ní ìtìjú.
They are shameless.
Ilé ló ti bá wọn lọ. Mo ti rẹ́ni tó lọ sí ìkórè rí.
They went to Ivory before.
Nígbà tó máa dé, gbogbo sùtánà ẹ̀ ti sókè fẹ́kọ̀ọ́.
When they got back,
Ibi tó ti ń ráì tó kọjá sí bàbá tó ti ń stew. Ó wá ń bèrè oúnjẹ, wọ́n ní kò sóúnjẹ bẹ́ẹ̀ máa má lè jẹ. Ẹkún tí ẹ̀kún ẹkún tí ẹ̀kún tó kú àgbèsè. Gbogbo sáìsì sùtánà ẹ̀ kékeré pé gbogbo wa. Ó ń dúró ọmọ ẹ̀. Báwo ló ṣe jẹ́ free thing là ń bá kiri?
I was looking for free things around.
Tí a bá kọ́ pàtí sí, wọ́n ní kọ́ni fákọ̀sì fẹ́ ó fẹ́ tún pàṣẹ ẹ̀ ṣe ní March.
If you bring a party now, Prophet Marcus wants to take his birthday.
Ó ló fẹ́ tún ṣe.
He wants to mark his birthday.
Báńdì December.
December's birthday.
Àtúkù. Torí kò sí nǹkan tó kàn máa ṣe ni pé kó rán yàn.
They will send someone for ambience of the cow running around.
Kó lọ wo ọgbà bí màálù ti wọlé. Wọ́n ti já màálù, màálù yẹn ti dẹ̀jẹ̀ wọlé o.
Kill the cow already. The people.
Nípa ti rice, wọ́n máa ní rice wà. Ọlọ́run ti ṣe é. Àmàkọ́ báyìí. Ọgbà yìí ni mo ti bá àwọn èèyàn tó ti kú látara gbèsè. Àwọn bàbá ti fẹ́ tó àwọn kólìmà. Àwọn bàbá tó kọ̀ pé pátápátá. Ọlọ́mọdé ká kó kí kú sọ́gbà yìí.
Jesus.
Àwọn ọmọ tó lọ sùkúl àtàwọn tó lọ ṣiṣẹ́ ìgboro máa gbàwẹ̀. Ewu tí ń bẹ nínú.
The danger and free things.
Ẹ́ ta ló kọ́ bẹ̀rẹ̀ ọ̀fẹ́?
Who started free things? Women.
Ta ló kọ́ bẹ̀rẹ̀ ọ̀fẹ́?
Women.
Ta ló ń pè ní jákújákú àti níkẹ́níkẹ́?
Ọkùnrin.
Ó lè pọ̀jù.
Debt.
Tó bá máa ta nǹkan máa kówó yẹn dání.
If there's some for the old money.
Ata méjì nínú ìwé ẹ o.
You sold four book.
Ata mẹ́rin nínú ìwé ẹ.
You sold four of the book.
Ọ̀tún owó yẹn wà lọ́wọ́ wa.
But the money is with us.
Ẹ kí ló dá dúró sọ́wọ́ ẹ?
Why is the money still with you?
Ayọ̀ print ẹ̀ ni.
Do you put it together?
Ó ti ta méjì nínú 10.
You sold out of the book, right?
Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ all the time.
And you make him realize all the time.
Ata mẹ́rin nínú ìwé ẹ.
You sold the four.
Ata mẹ́rin nínú ìwé ẹ.
You sold four from the book.
Ẹ kí la tún fẹ́ ṣe léyìí tí kò wò mí wá?
And you give me the money.
Àbójú ẹ̀ lọ́mọ lọ́wọ́ jí. Hallelujah.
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 Anybody who did not set his leg out
Ẹnikẹ́ni tó bá ti lè gbẹ́sẹ̀ bọ́ta nínú ọdún yìí
this year for free thing, raise up your hand.
fún ọ̀fẹ́ lọ́wọ́ sókè.
Raise up your hand. You see?
I remember the man in Alausa. They said all widows should come and get rice. All widows should come to Alausa to get a bag of rice. After the seminar, the man who and wife were in that location. They said all the widows in the house, can you stand up? Obìnrin lè dìde lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. She stood up immediately. And the husband was feeling the woman. I'm here, I'm not dead. I'm here. I'm here. He said, no, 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 no. When last have you bought a bag of rice in the house? Somebody want to dash us a bag of rice. He said, you are alive. Hallelujah. Òkú ayé.
Because of this hell.
Bí ó ṣe ń fa fún ẹ̀ tó fa fún fa fún fa fún fa fún fa èlò bá wọ̀ ìdànù.
And he was begging the woman, begging her.
Ó ní wọ́n máa gbà rice mẹ́. Lẹ́yìn tó kọ́kọ́ fi kú.
Don't Let me see you dead.
Let me tell you, ladies and gentlemen, abeg.
That's not go to heaven.
Yàtọ̀ sí nǹkan tó sọ ní sí kẹ́kọ̀ọ́. Ìkọ̀sílẹ̀ ìgbà tó yá wá bí máa ti jáde lọ.
The man went to his way.
Obìnrin yẹn dá àgbà kó rice yẹn.
The woman met the bag of rice.
Nígbà tó máa lóṣù 3, ọ̀kadà pọkọ ẹ̀.
After 3 months, the husband died already.
Ṣé kò tí ì bá rice kó sílé?
Yes, I forget the rice of the husband there.
Ṣé kò tí ì bá rice kó sílé? Hallelujah.
Hallelujah.
Ta ni o fẹ́ nǹkan ọ̀fẹ́?
Who doesn't want miracles?
There was a time somebody brought me $25,000.
Ìgbà kan àti àwọn fún mi lówó kan.
He said he wanted to do something. He heard about my name from Abuja.
Ó lóun fẹ́ ṣe nǹkan wọ́n sí Àbújá.
He brought the money in an envelope.
Ó mú wá nínú envelope.
I said, sir, sir,
Mo ní ká sà, sà.
keep your money to yourself.
Ẹ tọ́jú owó yín fúnra yín.
You are going to die in a month to come.
Wọ́n máa di oṣù kan sí ìsìn máa kú.
They are going to give you four bullets in the chest.
Wọ́n máa yìnbọn mẹ́rin sí yín lágbọ̀n àyà.
And it's going to be in Abuja.
Ó máa dẹ̀ l'Àbújá kan náà.
Go and keep this money in your account for your children.
Lọ tọ́jú ìfún àwọn ọmọ rẹ sí àkáǹtì.
I don't take such money. I don't need it.
Mi kì í gba owó báyìí.
Hallelujah.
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 After 2 months, the chief of air staff was shot in Abuja.
Lẹ́yìn oṣù 2, wọ́n pa arákùnrin yìí ní Àbújá.
Four bullets in the chest.
Ìbọn mẹ́rin lágbára rẹ̀.
Kí ni mo fẹ́ fi owó yẹn ṣe?
What am I to do with that money?
Ó ní kàkà kí n jalè.
Or not to steal.
Màá kúkú dẹrú.
I rather be a slave.
Kí lè yóò kó lè ṣe láyé tí mo wá?
What are useless to do in life?
Torí mo ti kọrin kan tẹ́lẹ̀.
I used to sing one song before.
Ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀.
Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀ o.
Èmi ò ní kàn bàbá.
O, èmi ò ní kọ́kọ́ láṣọ,
Èmi kò wọ́ mi láṣọ. Má dẹni àtẹ̀pẹ́. Má dẹni ayé.
máa dẹni ọlá. Orí bá jọba lọ́la, mo sì máa débẹ̀ o.
Má mú kan ní nǹkan mọ́ tiẹ̀.
Don't collect something that's not yours.
Má mú kan ní nǹkan mọ́ tiẹ̀.
Don't carry stuff yours.
Don't think of taking anybody's thing.
Má gba nǹkan kan tiẹ̀.
Leave their faith to them.
Fi tí wọ́n lẹ̀ sílẹ̀.
Hallelujah.
Hallelujah.
Matthew 9, Matthew 9, verse 32 to 34. Exodus 23, verse 8. Yes. Micah 3, verse 11. Then Proverbs 14, verse 23. Numbers 23, verse 14, verse 4. James 1, verse 17. Proverbs 22, verse 7. Then Proverbs 21, verse 21. Then Proverbs 12, verse 11. Then Proverbs 19, verse 15.
Wọ́n sì jáde lọ.
Uh-huh.
Wò ó, wọ́n mú ọkùnrin odi kan tọ̀ ọ́ wá tí ó ní ẹ̀mí èṣù. Nígbà tí ó lé ẹ̀mí èṣù náà jáde, odi sì fọhùn, ẹnu sì yà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n wí pé, a kò rí irú èyí rí ní Ísírẹ́lì. Àwọn Farisí wí pé, agbára olórí àwọn ẹ̀mí èṣù ni ó fi lé àwọn ẹ̀mí èṣù jáde. Jésù sì rìn ní gbogbo ìlú ńlá àti ìletò, ó ń kọ́ni nínú sínágọ́gù wọn, ó sì ń wàásù ìhìnrere ìjọba, ó ń ṣe ìwòsàn àrùn àti gbogbo àìsàn ní ara àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é, nítorí tí àárẹ̀ mú wọn. Wọ́n sì tú káàkiri bí àgùntàn tí kò ní olùṣọ́. Nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, lóòótọ́ ni ìkórè pọ̀, ṣùgbọ́n alágbàṣe kò tó.
Hallelujah.
Yes.
Ìwọ kò gbọdọ̀ gba ọrẹ, nítorí ọrẹ ní fún àwọn tí ó rí ọ lójú.
Hallelujah. Ìwọ kò gbúdọ̀ pa ọrẹ. Ọrẹ a máa fọ́ wòlíì lójú. A máa yí ìdájọ́ padà. Bẹ́ẹ̀ ta kété. Ta kété. Hallelujah. Mo sọ fún mọ́mí Tọ́pẹ́ láàárọ̀ yìí pé òun nìkan ló máa sùn yàrá lálẹ́ yìí tó máa fi lọ lọ́sẹ̀ tó ń bọ̀.
This morning, she will sleep this room this week.
A ní juice sílé kó tún wá fi juice ta lọ́rẹ ó pàápàá. Mo wá ní kó máa mú tọ́ alàgbà bẹ́ẹ̀sì lọ bí ọmọ rẹ̀ lòmí fún kẹ́sì tó parí torí a ní. Ó ṣe lẹ́yìn sí ó bí ọmọ ìtọ́pẹ́ yìí ó lè wà kó kàn lójú kòkòrò rẹ̀ ó wá mú ó kọ́ fi sí pépà báyìí.
Wrap it in paper.
Ṣé ẹ
You don't know what's going on.
Hallelujah.
Hallelujah.
Mo ní nígbà tí ó lọ lú òyìnbó tó dé yìí,
That's come from abroad.
nǹkan kan ti yàtọ̀ lára ẹ.
Something has changed now.
Ó kì í wojú tí mo fi kọ́ ẹ bàtà àṣemárì yẹn. Tojú torí tọwọ́ ni mo fi kọ́ mọ́ mi Tọ́pẹ́. Tí o bá délé wa, tí a bá gbọ́ bẹ̀ kaná tó ta sọ́sọ́sọ́sọ́, tó jòkó tó wá NTA News, ó ti máa mọ́ ti 12 àtọ́ máa lọ lé ẹ. Torí èmi kò máa sí níbi tí mo wà. Tí náà ti gbé wá. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ̀yin lẹ́mọ̀? Tí èèyàn bá tẹ̀ wá sí kò bá fẹ́ sọ̀rọ̀ fún wa ní mọ́mì Tọ́pẹ́, ẹni tá a fẹ́ lórí yẹn, àbàdà ẹni bínú. Wọ́n ti jíṣẹ́ ààbò fún wa, à ń lọ sáàbò lẹ́ni lẹ́ni. Ẹ lọ sáàbò ní ẹ, òun onílé tú báàgì òun. Òun á máa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun kan tó wà lápò ọjọ́. Tá a bá dé a máa wá pè é, a máa kẹ́rù sí báàgì, á wa mọ́tò lọ o, àwa padà wá.
We will drive. We will now turn back.
Tá a bá dẹ̀ máa padà sùn lálẹ́ àní tanná.
We will not light.
Bẹ́ẹ̀ ni pé àsílé níbo ni olóhùn kẹsẹ̀ lẹ́sẹ̀ mú ta ló fẹ́ gbà lálejò?
As if we are not at home.
Tó bá sùn tí ò jí ta ló fẹ́ wàhálà ta ló fẹ́ wàhálà? Hallelujah. Lẹ́yìn yẹn mi ò kí ń gbọ́ ọmọ mi fún yàn kó bá mi gbé. Mo máa ń fún ní tẹ́níkà, màá wá tọ́jú ẹ̀, àti èsì sínú mọ́tò lálẹ́ mọ̀jọ́.
I don't myself to carry.
Mi ò jẹ́ káwọn ìyá àgbòrè, àwọn wọ́lìmà, kò sí kan tó bá mi gbọ́mọ mi dọ̀la. Mo tọ́jú nǹkan mi síbi tó wà, ó pẹ́ kí n tó rọ́mọ bí láti 78 sí 1990, ó pẹ́ tó ẹjọ́ ẹ sá fún
I kept my child. You are frustrated.
ẹ sá fún àbúrò.
You are frustrated.
Nísìnyí mo ṣẹ̀ máa tún rí tírẹ̀nì mọ́mì Tọ́pẹ́ ní kò lójúmọ́.
I will return her again.
Mo ń ṣe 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 ọlọ́run owó bẹ́ẹ̀ owó bẹ́ẹ̀.
I was I said no.
Ẹ tó o bá wù mí bá fẹ́ sọ fún ẹ.
I will tell you not.
Ṣe rí? Hallelujah, ìwọ náà ló dàgbà, ọkọ ẹ ló dàgbà, ọkọ ẹ jù mí lọ, ọkọ ẹ jù mí lọ, ẹ jù mí lọ. Ṣe rí nǹkan tẹ̀mí sọ? Má jẹ́ kó ní problem nílé mi. Hallelujah ṣe.
Míkà 3:11.
Hallelujah, ẹ fẹ́ gbọ́ mọ́ ẹ fẹ́ dàbí o. Ẹ fẹ́ dàrú àbí sẹ́rí. Míkà 3 verse 11.
Micah 3:11.
Tí ìyàwó mi bá wà pálọ̀, tí mi ò bá fẹ́ tó wà pálọ̀ kó jòkó lọ́dọ̀ ẹ̀, mo máa wá wọ yàrá lọ báyọ̀ báyìí máa fẹ́ sókè pì. Láti wáyé kò sí lẹ́wọ̀n. Ayọ̀ máa bá tó ń ṣe ìbínú ẹ̀, ó láti wá wò mí. Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin lẹ́nu sílé ilẹ̀ fọ́tà ẹ̀yin ló sílé.
You don't open your door without visitors.
Bí mo bá tún rí nǹkan kan pé
If I see something, I know something's going on.
ó mi pé máì tí
Don't bring it yet.
máì tó fẹ́ gbé ráìsì kaná.
Don't cook it yet.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin máa ṣe ìròkú yà káàkiri fún pẹ́pẹ́yẹ bàbá lóko ṣé ẹ̀rí kan tẹ̀lé mi sọ. Malachi 3, Micah 3, verse 11.
Micah 3:11.
Míkà 3:11.
Yes.
Àwọn olóore ń ṣe ìdájọ́ nítorí àbẹ̀tẹ́lẹ̀.
Hallelujah.
Hallelujah.
Àwọn kí ni?
Àwọn Wa. Wọ́n wí pé Olúwa kò ha wà láàárín wa, ibi kan kì yóò bá wa.
Hallelujah.
Wọ́n láwọn wòlíì ìṣẹ̀lẹ̀ fojú ṣìnà.
Prophet of
Irú fọ́tò tó bá ń gbé wá ní wọ́n máa fi ṣìnà fún ẹ.
They will give you message according to how you appear.
Ẹ wọ́n á sọ fún ẹ pé wọ́n máa mú ẹ lọ sókun lẹ́ẹ̀mejì.
They will take you to the beach.
Torí yúùtì láti ra mọ́tò, wọ́n á sì gbowó rẹ ni.
They use for the car.
Wọ́n máa háyà mọ́tò lójú ẹ̀.
They will start hiring his car.
Ẹ ṣé òkú bàbá wa?
It's called the bush of
Ọlọ́pàá tí ó wà láàárín wa ní mẹ́mẹ́dé tó jókòó nínú pẹpẹ fẹ́ràn ló wà. Tó fi hàn wọ́n fi háyà ẹ̀ lọ́wọ́. Tàlà tó lè trust. Ta ló máa pè láyà tí ò lè trust? Hallelujah. Ẹ má lọ. Nígbà tí wọ́n lábẹ́ yunifásitì, oníkàṣẹ́ kò ní kò sòótọ́ kì í ṣe òun lòún fún gbogbo ẹ̀.
After the water. That's what I don't everything.
Ẹ díẹ̀ ní jẹ́wọ́ ilé ìtókù fún ẹ.
He took small minutes. Just leave it, don't worry.
Tó bá tún da lẹ́sọ̀ wá tún fẹ́ jẹ ráìsì mẹ́rin.
And they will ask you for rice.
Wọ́n á tún wá wọ̀ àwọn aláwọ̀
Free people place.
wọn ò ní jẹun níbi tó ti sáàbù wọn máa gbé lọ sílé, wọn gbé lọ yàrá.
They will take them to their rooms.
Wọ́n fẹ́ lọ wọ́ ọmọ ẹ̀wọ́n tí wọn.
They will warm it to their house.
Wọ́n ti lọ gẹ́ẹ̀tì àwọn tó wá.
They have gotten their food.
Àwọn tó ti gba níbi tí brọ́dà mi ṣèyàwó lánàá sí. Wọ́n ṣe wọ́ ọmọ ẹ̀ sẹ́kọ̀ọ́ lọ.
Those that married yesterday.
Àwọn ọmọ ẹ̀wọ̀n Monday. Táwọn ló kọ́ṣẹ́. Ṣé àwọn lọ́kọ́? Yes. Yes.
Ẹlẹ́kún ní tí wọ́n wí fọ́fọ́, ọkàn rẹ̀ le bí òṣùpá.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Tó bá rà wọ́n fún láti gbà.
He used to collect free things.
Ṣé ẹ̀sìn máa ń gbà ó?
He used to take free things.
Ó ti ṣẹlẹ̀ rí nígbà tí àwọn ọlọ́lá ti ṣe bíríkìlẹ̀ l'Àbújá, àwọn ọlọ́lá gbà mí. Owó burúkú wà lọ́wọ́ ọlọ́pàá.
He was rich and
Tí wọ́n bá ń tẹ́ ní wọ́n ti sáàbù lọ́wọ́, àwọn ọlọ́lá máa gbé fìlà lẹ́gbẹ̀ẹ́ báyìí àti sáàbù rẹ̀.
when he was serving. Slap around.
Bàbá tó máa dé Èkó tí wàhálà ti ń pọ̀.
When he got to Lagos, then there are certain troubles.
Mo bí lè sábà báyé ṣe fẹ́ kórí. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ nínú wa ní December kan.
It happened one December.
Àwọn young boy kan lọ fọ́ wọ́lú motorcycle. Wọ́n fọ́ ilé-iṣẹ́ ní on the 19. Eléyìí tó kàn kó wá sí ìlú wa náà. Gbogbo àwọn àgbàlagbà ó rọtí fún wọn, ó ra gbogbo ẹ̀ fún wọn.
All those old people.
Serve them right, serve them right, serve them right.
Don't serve them. Keep serving them well.
I will pay for everything.
Màá tọ́jú rẹ̀.
Nígbà tó di on the 25, àwọn DSS ti wọ̀lú wa o.
When it was 25, yes, around.
Bó ṣe dago 12 tó ń mutí lọ́wọ́ báyìí, ó kàn gbọ́ hánkọ̀ tó ṣe pàkàkò, pàkàpàkà, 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 pàkàpàkà.
At 12
Wọ́n ṣe àwọn 42. Mo bá sọ fún dáàbò pé ṣe mo sọ fún ẹ. Ó ní kẹ́kẹ́ ló ń bẹ̀ nínú ẹ̀wọ̀n àrùn.
Right now.
Ẹ̀gbọ́n bá tó bá tó kàn ṣe yàrá yòlò ní iṣẹ́. Ẹ ṣe bèrè lọ́wọ́ ẹ̀ níbo ló ti rí bí iṣẹ́ wo ló ń ṣe. Ó ń sọ fún yín pé òun ṣe business.
He said the businessman.
Ẹni ó tàyàn business ni.
So I saw the man Some that sells that is business.
Ẹni ó ṣàṣẹ́wó business náà ni. Ó gbélé iṣẹ́ ìwà látọ̀run.
Did it bring from heaven?
Ẹni ó ṣàṣẹ́wó, ọlọ́pàá ò lè mú.
Some that do prostitute.
Ó gbé business ẹ̀ wá látọ̀run.
The business from heaven.
Ó lè wọ́n lè wá àwọn tó máa bá wà.
I'm just looking for clients.
Aṣẹ́wó ní license.
The person doesn't have license.
Wọ́n ní aṣẹ́wó náà management.
There's a management.
Wọ́n bá ṣẹ́wó wọnú lẹ́yìn.
It's in the Bible.
433 láti verse 10 of 16. Ó láṣẹ́wó ni wá.
We are prostitutes.
We are prostitutes.
Aṣẹ́wó ni wá.
This idiot tó lọ mú red wine. Ó wá sùn sórí ọmọ tí ó wá gbèsè gbẹ̀yìn. Yóò rò pé mi ò mọ́ ọmọ mi.
Do not know my king.
Ọba jẹ́ kọ́mọ yìí dàgbà.
Let this child grow.
Ọba òyà ẹ̀.
You will know the father.
Hallelujah.
Hallelujah.
Láti Genesis 3 láti verse 16 ló yẹ. Solomon ní mi ò rí obìnrin tó gbọ́n tó obìnrin.
I've not seen a wise woman
Ó ní ẹ má gbé ọmọ yẹn sílé.
Don't follow too much.
Ẹ fi lẹ̀ fún wọn.
Give it to the woman.
Hallelujah. Ẹ jọ sàtẹ́bára kò fẹ́ fẹ́.
You see the three
Ọdẹ tí gbèsè bolẹ̀. Tí gbèsè bolẹ̀. Mi ò kàn fẹ́ jẹ́ lẹ́kùn èèyàn inú ṣọ́ọ̀ṣì yìí, èèyàn lè mẹ́kọ̀ọ́ owó gan.
You can make money in the
Èèyàn kan náà èèyàn kan sọ pé ó ṣe remembrance bàbá o.
You just said you remember your father.
Ẹ fẹ́ràn ẹ ṣe ẹ ṣe gbogbo ẹ̀.
You kill everybody.
Nígbà tó bá gbé youth leader tó gbé dead boy tó ń jẹun lọ́wọ́, wàá jẹ́ kọ́lọ́pàá dé ká owó mọ́ lọ́wọ́.
You leader, kill everybody. Police just catch them.
Torí bó ṣe ní ìtó, wọ́n ní police shall be settled, shall be settled.
Ẹ̀ṣọ́
Shall be settled.
Settle it.
Wọ́n ní no, no, wọ́n ní lè settle.
You can't settle it.
Ẹ̀kọ́ máa wá dé bá ẹgbẹ́ dání ẹgbẹ́ dání. Ṣèbí nǹkan kò fún yín rè é, ẹ má wọrí. Wọ́n máa tètè release yín. Ẹ̀kọ́ gbé dání gbé dání. Ṣùgbọ́n tó wá débẹ̀ wọ́n ní ẹ tètè jẹun kẹ bọ́ ṣòkòtò kẹ bọ́ ṣòkòtò ẹ àti bàtà. So kẹ́nìbọ̀dì tó lè kúrò ní fifty thousand bail.
Everybody get 50,000 naira, 50,000 naira.
50,000 bail. Wọ́n mú ìyàwó rẹ̀ wọ́n mú ìlú wọn. Bàbá tí lè kó lọ pé ó dàgbé láìsẹ̀ dání lé o. Ẹ̀jẹ̀ kan ẹ̀jẹ̀ kan kẹ́ wọ́ bẹ̀. Tí wọ́n bá wá gba 50,000, màmá yòókù yẹn sìn.
They settle them.
And the government says bail is free.
Ìjọba sọ pé ọ̀fẹ́ ni bail.
Bail is free. Wọ́n mú ní báwo.
You are taking the fool.
Wọ́n nítorí pé mo ti ń ṣiṣẹ́ tó ń lé kúta, èyí mo ní kúta bí sẹ́tù. Sẹ́tù kẹ́ máa gbẹ́lẹ̀ kó. Ó ṣe lóyún ló dé wẹ́. Hallelujah. Will you like any thief again?
Ṣàṣìmáà fẹ́ràn nǹkan ọ̀fẹ́.
Ó ní ẹ má ṣe gba wúrẹ́ nǹkan ọ̀fẹ́.
Do not collect ass with pretense.
Akakọ̀, akakọ̀. The best is this. Let your hand on top. Be a planter, be a giver.
Máa jẹ́ tó fún yàn.
The little you give, the Lord bless. Looking for free thing, free thing, free thing, free thing.
Mo wá nǹkan ọ̀fẹ́ kiri. Nǹkan ọ̀fẹ́.
Èkó tó gbẹ tó nǹkan ọ̀fẹ́. Wọ́n ti tún ṣe primary kọjá o.
The lake that is. Primary has gone by.
Wọ́n máa bẹ̀rẹ̀ ìbò ní February, March.
I will start February now.
Ó ti gbọ́ o. Wọ́n ti tún mortgage láti July sọ fún yín. APC, ADC change, Atiku for president, Atiku olè.
Thief.
Bí ayé Yorùbá, Obi olè, Obi pọ̀pọ̀, Obi jàtijàti. Ta ló fẹ́ rù? Obi cannot be president of Nigeria for life. He can only be president of his wife and family.
Ó lè jẹ́ president ìyàwó àtọmọ rẹ̀.
Atiku cannot rule Nigeria again. No. Where is the money they took from the Obasanjo, blame on Obasanjo? When he said he want to do electricity, wọ́n ti kàwé tó wà wù. Why EFCC arresting everybody now? Because all the money they said they used for Nigeria, they thought it's a wolf money. They thought it was a wolf money.
Wọ́n gba owó ọ̀fẹ́ ni.
Get the contract, no what? Get the contract, not do it. It happened in the family of Adeboye.
Wọ́n ti bá wọn lè bóyè.
Adeboye son collected money from collected contract from El-Rufai. He refused to do it. And he called himself father of faith. Adeboye called himself father of faith. All arm robber, pen robber, all are in him. Awoof, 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 awoof.
Criminals.
Awoof money make Adeboye to buy a jet. Awoof make money make all Nigerian pastors to buy a jet.
You make pastors ìbọn tí lówó.
Where do they get the money? Awoof money. They will vomit it.
Owó ọ̀fẹ́.
Before they know, the world will vomit it. Hallelujah.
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 Who started Awoof?
Ta ló bẹ̀rẹ̀ nǹkan ọ̀fẹ́?
I told you today, who started Awoof?
Obìnrin.
Woman started Awoof. In Genesis 3, women started Awoof. Because what they have, they never have meter to lock it. Hallelujah.
Hallelujah.
Ẹni tó wọ mọ́tò,
Then that bought the bus.
you wanted to go to Anambra, you were going to Benin.
Ó fẹ́ lọ sí Anambra Benin.
You waited in Mile 12. You waited in Ojota, looking for free motor.
Ó lọ dúró ní 12. Ó lọ dúró lọ́jọ́ta. Ó wá mọ́tò ọ̀fẹ́.
Where do you think they will take you to?
Níbo ló mọ̀ ká máa mú ẹ lọ?
Where do you think they will take you? Think they will take you?
Níbo ló mọ̀ ká máa gbé ẹ lọ?
In those days, in 77, 71, Àwùjọ ló jẹ́ kí olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ pọ̀.
Christians make the church
Olóògùn ní ìdájà olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀. Pàǹdà pàǹdà rọ̀bà ìrọ̀bí. Ẹ wọ ọ̀dẹ̀. Kò sí olùṣọ́ àgùntàn church tó tẹ̀ tó ti Sẹ̀lẹ̀. Olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n. Àwọn rádaràda èèyàn. Èèyàn dẹ̀ gbé báàgì láti Ọ̀rẹ́.
Carry his bag From Ore.
Ó lóun wá bá ọ̀ṣọ́fà ní Kétu.
Came to Jesus and Ketu.
Ó lọ́lọ́run pè ó.
God called you.
Ojú ò tiẹ̀. Tó bá wà lè ní àwọn ọmọ pẹ̀. Ẹ̀yin ó pè àwọn ọmọ lọ́wọ́.
What kind of person here?
Ìjà àwọn ọmọ ní wọ́n ṣe nínú Sẹ̀lẹ̀.
Ìjọba
Wọ́n bá ti jábọ́ sínú Sẹ̀lẹ̀.
Because of
Òkè yẹn ló lọ pé òkè yẹn, òkè yẹn tó jáde. Àwọn rádaràda òṣì. Nǹkan tó wà lọ́wọ́ wọ́n wá ní òdòdó, wọ́n wá mú kí máa wọ́n bá lè tó àṣẹ mẹ́fà bẹ́ẹ̀ wọ́n wá lọ ra bọ́ọ̀sì àwọn ọmọ mẹ́fà. Báyọ̀ ló mẹ́ta.
Láyé lẹ́yìn ọjọ́ 3 yìí, Ọlọ́run Báyọ̀ pọ́ọ̀sì ẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú òkè àdúgbò ẹ̀kọ́ sọ́ọ̀sì sọ́ọ̀sì. Fóònù ẹ̀ wá ó wá ń bẹ́ẹ̀ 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 ta ló bá lọ bọ́ọ̀sì bí ọlọ́lá ló wọ̀ jẹ́ ká ó ṣe ni wọ́n ṣí bọ́ọ̀sì yẹn wọ́n á tún wọn lọ dọ́kúmẹ̀ntì wọn
Document.
Àwọn pè tí wọ́n Báyọ̀ ṣe tó ń jẹ́ sí àwọn èèyàn bí àwọn ìyàwó ẹ̀ tó sí gbogbo ẹ̀ ló bẹ́ẹ̀ ó pè Báyọ̀ lè bí ìyàwó ẹ̀ tẹ̀lé tó gbádùn nínú abẹ́rẹ́ àwọn
Receipt. Greatness.
ó bá wọn dọ́kúmẹ̀ntì àwọn hallelujah. Àwọn òkú ti pọ̀ jù.
Greatness how much around?
Tó bá fẹ́ mọ olè, tó bá dàrú ta ráìsì fún.
You want to play thief? Sell rice there.
Ó fẹ́ ra ráìsì ₦500.
500 rice.
A máa wọ bó ṣe ń fi àdúrà tó bá ikú nínú ẹ̀ kò ní wò. Alẹ́ lè tẹ̀lé sókè ẹ̀dá ìyẹn tó 2,000 naira, 2,000 naira. Eléyìí tó ẹ̀rọ 1,000. Èló ni mo ní kó tà lẹ́yìn yóò fúra ẹ̀. Àbúrò ló bá dé.
Greatness.
Kí ló bá tóbìnrin fi kígbe bí ewúrẹ́ lọ́sítù? Nínú àbúrò tó ń sọ ẹ̀kọ́ ní ṣe ké bí ewúrẹ́. Tí bá lè bọ́ fún eléyìí, tí bá lè bọ́ fún eléyìí, ọ̀nà àdúgbò kò bá egungun olójú ara rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ jẹ́ ìmọ̀lẹ̀. Hallelujah o. Adéníran, hallelujah o.
Hallelujah.
Jẹ́rí mo sọ fún yín,
I'm telling you,
ó lè ti pọ̀ jù.
just the part.
Ah! Gbogbo Nàìjíríà ló lè.
Every Nigerian is thieves.
Bí eré, bí eré, bí eré, bí eré, bí eré, bí eré.
Like play gradually.
Gbogbo kan wà á lé lẹ́yìn.
All
Ọmọ tó lè lọ bàbá tó fẹ́ lè lójú.
the out of
Ẹ̀yìn lọ́wọ́ bẹ́ẹ̀ tó wọ̀ bẹ́ẹ̀ irọ́ lẹ pa.
You lie.
Ṣẹlẹ̀ ní Sanwó-Olú. Lẹ wá kú lọ́wọ́ báyìí. Ẹ kí lẹ tà sílẹ̀ lọ́wọ́? Ẹ̀yin lẹ tà lẹ́ alágbára ni. Wà á lẹ sẹ́yìn lẹ tà lẹ́ alágbára.
You sell the land of Hausa.
Lórí alágbára tó gbé bọ́ọ̀sì méjìlá lọ́wọ́ ló fẹ́. Kí ló fẹ́ kó wá láti wọ́n wọ̀rọ̀ gbọ́ ni? Wọ́n lọ sí pàtí àwọn Sanwó-Olú.
They went to party.
Wọ́n mú Ghana must go sábẹ́ Kí lè fẹ́ kó wá
They brought down What do you want to pack away from there?
Wọ́n ní ìyàwó ẹ̀rọ bí lọ́sítù. Ó dẹ̀ mú dáadáa dání.
You brought
Kí ló fẹ́ rẹ́ nínú ẹran méjèèjì?
What do you want to cut from the meat?
Èwo ló fẹ́ rẹ́ nínú méjèèjì? Sọ́ọ̀mù ẹ̀ tó jáde wọ̀ ẹ̀ ló fẹ́ rẹ́ àbí ìkọ̀tọ̀ tí ń ṣe ìdúdú ẹ̀ tẹ́lẹ̀ gbọ́.
Ẹ burú wà lórí Ó lé tí pọ̀ jù.
You are very wicked. Just much.
Ó lé tí pọ̀ jù.
Plenty.
Everywhere.
Ní gbogbo.
Stealing, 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 stealing.
Olè, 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 olè.
Everywhere in the world.
Gbogbo bí.
Ah. À ń lọ.
A ní lè make heaven.
You will be able to make heaven this way.
When you look at Exodus 20, there's somebody read. Exodus 20 from verse 1 to 10. Then Psalm 23 verse 1 to 5. Psalm 139 verse 1 to 8. Psalm 37 verse 10. Then Psalm 8 verse 4. Then Psalm 90 verse 10, 11, 12. Then Deuteronomy 28 verse 1 to 4. Then Exodus 23 verse 1 to 5. Then Exodus 23 verse 20. Hallelujah.
Ọlọ́run sì bá ogun ọ̀rọ̀ yìí pé, èmi ni Olúwa Ọlọ́run rẹ, tí ó mú jáde láti ilẹ̀ Íjíbítì, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ gbẹ́ ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹríba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n. Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni òun, tí ń bẹ ẹsẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìran kẹta àti ìkẹrin ní àwọn tí ó kórìíra mi. Èmi á sì máa fi àánú hàn fún ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn
Hallelujah.
Hallelujah.
Àwọn ẹgbẹẹgbẹ̀rún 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 tí ò fẹ́ nǹkan àwùfù,
Thousands, thousands. That don't want free things.
tí ò fẹ́ nǹkan gidi.
That don't want free things.
tí ó pa òfin mi mọ́.
Kí ló dé tàbí láàyè fún nǹkan rádaràdà yìí? Àwùfù.
Free things.
Ó ní máa lọ, máa lọ.
Go. Go.
Wọ́n ti pín tẹlifóònù.
The start telephone.
Yáyì ti pín tẹlifóònù.
The start sharing telephone.
Yáyì yáyì iPhone ló pín.
Yeah, is now sharing smartphones.
Yáyì yáyì iPhone ló pín lọ́wọ́lọ́wọ́.
He's sharing smartphones.
Ó dẹ̀ wọ mọ́tò láti Ìyànà Pàjá.
And he bought the bus from Ipaja.
Ó dẹ̀ forí lé Abẹ́òkúta.
And he went to Abeokuta.
Hallelujah.
Hallelujah.
Nígbà tó bá kọ̀ọ̀nà Abẹ́òkúta, ọ̀kadà gbé àbí wo ní kọ́tà.
When you got there, the bike took you
Ó ní oró.
straight to
Kí ló bá débẹ̀?
What did they there?
Ọ̀rọ̀ Yáyì ló bá débẹ̀.
You heard about Yankee.
Ó dẹ̀ tó rántí orúkọ Yáyì, wọ́n máa yá ẹ kó tó lè yí ẹ, kó tó lè yí ẹ ládàá. Wọ́n sì máa yá ẹ kó tó yí ẹ. Yáyì ó ń bọ̀ lókun state nísìn. Akọ yá wọn nírọ́ kó tó wá yí wọn ládàá.
Exodus 23 from 1.
Yes, mo ti kà á. Hallelujah.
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 Run away from any free thing.
Sá fún ohun tó bá jẹ́ nǹkan ọ̀fẹ́.
Run away from any free thing.
Sá fún nǹkan ọ̀fẹ́.
Orí ìyàwó ọlọ́kùnrin kan fẹ́ kò sí nìkan máa fẹ́.
You see a woman that someone don't marry likewise.
Ẹ̀yin ọkùnrin tẹ̀ ti ya tara yín jù, ẹ̀yà òbúkọ. Ẹlẹ́nìkan tẹ́nìkan ti fẹ́ tẹ́lẹ̀ ẹ̀rọ ẹ̀rí ọkùnrin yẹn sójú.
You You haven't seen man before.
Kẹ bá ọkùnrin yẹn lọ kẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀.
Go and ask him.
Ẹ wá kì í mọ́lẹ̀ ẹ ṣe bàtìyàlà. Ẹ ṣe bàtìyàlà lára ẹ̀. Ṣé So wọ́n dá fún àjẹkù ọ̀la tó parẹ́ mọ́. Tó bá rojú kòkó sì ní jẹ́ oṣó. Ó ló máa bí tòun náà fún mi. Á bí tèmi fún mi. Ẹ̀ ń dájọ́ sí lọ́wọ́. Ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń dájọ́ sí lọ́wọ́. Then when you look at the book of Genesis again, Genesis 43, from verse 6 to 14, ó ní ẹ̀sà, owó ta fi rajà wọ́n ti dá padà.
In Genesis 43. The money you bought
Owó tó fi rajà wọ́n ti dá padà.
The money of business you bought it.
Ọlọ́run wà lọ́wọ́.
God help us.
Àbí àwọn tó ta nǹkan lórí wọn ò pé. Jẹ́ Joseph ní àlàáfíà.
You must have peace.
Àlàáfíà.
Peace.
Àlàáfíà.
Peace.
Let me peace be unto you. How was your journey?
How did you journey?
Àwọn ọ̀lẹ́, àwọn olè.
Those brothers thieves.
Wọ́n ní wọ́n fẹ́ tẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀. Ó ní we will die to catch you. Then nígbà tó dé Genesis 45, ó ní I'm Joseph the sold into slavery.
Èmi Joseph tà sáko ẹrú.
Èmi ni Joseph tẹ tà fowó. Èmi ni Joseph tẹ ṣe kí ni?
Tẹ̀tà sóko ẹrú.
Tẹ tà fowó. Hallelujah.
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 Ẹni tí ò bá wà nǹkan ọ̀fẹ́ kó náwó sókè.
You know the free things, raise your hand up.
Free thing.
Wọ́n kó gbogbo ẹ̀ tán.
Kò mú síbí lé oníbodè lọ́wọ́. Ikú ẹran àgùntàn lè gé ẹran. Sọ̀bọ̀ yọ gé ẹran. Ewúrẹ́ ẹja àwọ̀ ẹja tútù.
And
Panla àti làkúègbè àti ọ̀wẹ̀rẹ̀ àti tọ́kì wọ́n tó gbogbo ẹ̀ lọ.
it was doing now.
Onímọ̀ àti dúró.
She just thinking, thinking of
Bàbá bọ̀ kò béèrè lọ́wọ́ inú ẹ̀. Hallelujah. Kò béèrè lọ́wọ́ inú ẹ̀. Délé tó dá gbogbo ẹ̀jọ́ tán, inú lòun ò fẹ́. Ó wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ó ní ṣé a lè rí nǹkan tá a lè fi take away? Wọ́n ní wọ́n ṣe take away bí. Lọ dà sínú àwọn èèyàn. Lọ dà sínú ìwé. Kí ló bá débẹ̀? Nǹkan ọ̀fẹ́. Bọ̀dọ̀ wá róyìnbó, amú egg roll, amú egg roll, amú donut kan, á dẹ̀ fi cream sẹ́gbẹ̀ẹ́. Tó bá jẹ́ táyé bá sì tún wà, á tún dìde, á lọ mẹ́ja dídín kan. Ṣùgbọ́n àwa lẹ́làíṣà lẹ́kọ̀ọ́, wọ́n á jẹ́ kán lè sanra lọ́jọ́ yẹn, wọ́n á lo ọjọ́ 3 lọ ní toilet. Ah! Kò dẹ̀ ní tán lẹ́nu wọn. Nígbà tó ń pè wá sí Sheraton, tàdé Sheraton yẹn, tó ń tẹ́ tébù oúnjẹ lọ báyìí. Mo jẹun títí títí mo dẹ̀, mi ò mọ̀ gbà tí mo yíwọ́ abẹ́ tébù tí mo bá ránu lẹ̀. Ìgbà mi tó tún sọ̀rọ̀ mọ́ra ni. Hallelujah. Hallelujah. Àwùfù ló fà téèyàn fi níyàwó méjì.
Weakness causes to have two wives.
Àwùfù ló dé bọ́kùnrin tó níyàwó méjì.
It is reason
Orí wọn láwùfù, orí wọn láwùfù. Ṣé o lè fẹ́ ìyàwó ńlé lọ́yà? Tó bá fẹ́ lọ́yà, tí lọ́yà yẹn dẹ̀ ti lórí gòkè níbi iṣẹ́ ẹ̀.
If you marry a lawyer, and
Ṣé o lè kàn lédè lóru ọjọ́ kankan ló ti tún gbọ́dọ̀ mí wá? Kí yẹn náà ojú kò gbà kò gbà kò gbà kò gbà bí ojú tírélà fọ́. Olólùkúlùkù ló máa bí tiẹ̀, olúkúlùkù ló máa bí tiẹ̀. Ṣé wọ́n fẹ́ pèjọ obìnrin ni? Àbí wèrè ń ṣe wọ́n? Olúkúlùkù máa bí tiẹ̀. Wá di tiẹ̀ mú máa di tèmi níbo lọ́ṣẹ́ lẹ́yìn yìí? Ṣé ẹni tó dúró yìí tó dàbí Ìdúmọ̀tà yìí? Isaiah 3, 1 to 5, Isaiah 4, 1 to 8. Then Isaiah 40, verse 10 to 16. Then Isaiah 43, verse 2, 4, 5, 6. Then when you look at Isaiah 40, 10, he said everything. Kí lẹ wá débi wàhálà ìdílé báyìí? Nǹkan ọ̀fẹ́. Ó lẹ́yìn tó wá láti Amẹ́ríkà yẹn ti sọ pé òun máa fẹ́ o. Ó kàn wá fọ́lídé ni. Ẹni tó máa jápo sí lára káàkiri ló ṣì wà. Ọjọ́ tó bá máa lọ kò ní sọ fún ẹ. Dọ́là tó kólé lọ́wọ́. It happened in Abuja in 2022. A man came from America. He befriended a lady inside the hotel for 2 weeks. Then he gave him $2,000. He said the lady didn't know to change the money. And I'm going to spending what he has. Then the man flew away through Nnamdi Azikiwe Airport. Then after the second day, the lady went to the man to go and change the money. All the $2,000 was fake. The sex was what? Was free. Hallelujah. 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 All the $2,000 was what? Was fake.
Ó jẹ́ òfò.
Ó ti ronú bó ṣe máa ra mọ́tò inú ẹ̀.
Look for how to buy
Bó ṣe máa lọ kọ́lé sábúlé.
How to build house in the village.
Wọ́n dàbí ẹnìkan ní ìlú wa.
Just like some of
Àwọn journalist ń dájú ẹ̀.
Those are
Wọ́n ní kó bá fún ní $100.
Give me 100
Ó ní $100 tán. $100. Ó lóun máa kọ́lé inú ẹ̀.
I'll build house.
Òun á ra mọ́tò bẹ́ẹ̀.
I'll buy a car.
Òun á fẹ́ lé lókùn bá ìmọ̀ ara.
I use them to
Ẹ̀yin tó ń ta fún ẹ̀ wọ́n lẹ́rìn lẹ́rìn lẹ́rìn.
Peter you are
Ó kọ́ $100.
You have $100.
Nílùú wa nínú rẹ̀, nílùú wa lọ́rẹ̀, nílùú wa ní àṣìwélé àti lẹ́lùjì.
Hallelujah.
Hallelujah.
Run away from free thing.
Ẹ sá fún kan.
Educate your children. The young one coming behind. We mothers have disappointed you. For you not to have unwanted child, talk to your young daughters.
Ẹ bá mi sọ̀rọ̀.
Talk to them to run away from free thing.
Àìsàn fún They should walk.
Wọ́n tẹ bá wọn ṣe. Wọ́n tẹ ọwọ́ wọn ṣe.
They should walk with them.
As you are working hard, the Lord will bless them.
Ọlọ́run kò fún wọn.
Hallelujah.
Hallelujah.
Ṣé o yẹ yín ṣá?
Do you understand?
This is part one.
Apá kìíní.
This is part one.
Apá kìíní.
This is part one.
Apá kìíní.
When you are leaving the church, if you want to get any blessing from Elijah, don't tell anybody to give you a lift.
Wọ́n fi Ọlọ́run sílẹ̀. Má ní kọ́ gbé ẹ.
Má ní kẹ́ni wọ́n ní ràn mí lọ́wọ́ lift mi dé ìgboro. Lọ́wọ́ mọ́tò ẹ̀ kó máa lọ jẹ́jẹ́.
Go and board your own bus and go.
Àwọn tó wá nínú òwọlé wọn o.
Those that come in
Wọ́n bá jí ẹgbẹ́ lọ.
If they are kidnapped,
Ó kàn lọ bí táyà àti tọ́fì.
you just go.
Ẹni tó jí gbé pẹ̀lú mọ́tò tí ọmọ mi tó wà mọ́, olóòpè ní tàfí. Ókè wà lọ sí ìjẹ. Èmi pariwo sí wọn pé wà lọ sí ìtàfí. Tọ́lọ́pàá bí ẹ, ta ló ń gbé ìwọ ló ń gbé. Wà á pé fíkì ẹ, fíkì tó wà pẹ̀lú sìgá. Ṣé bí ẹ̀ ní gbọ́dọ̀ sí mi lẹ́nu? Ẹ lọ fẹ́ẹ̀sì ẹ̀ wá kiri.
My face it.
Ẹ lọ sí mọ́tò wọ̀ lọ́gọ́ta. Kẹ wá fẹ́ ní máa tó sí ṣòkòtò. Wọ́n ní pé àwọn ètò rẹ̀ ó là mọ́ ọ̀rọ̀ bàbá. Nígbà tó tún lọ bí àtúntò àwọn ọ̀nà wóró kan, wọ́n wá bẹ̀ sí fún ààrẹ lẹ́yìn. Owó mọ́tò dára tó máa kò ló kọ́ ẹ̀kú báyìí, ewu lọ. Lẹ́kọ̀ọ́ wọ́n lè pílẹ̀ kẹ́sẹ̀tì fún ẹni mọ́tò bẹ́ẹ̀.
And they were playing music for you
Ẹ kìlọ̀ fọ́mọdé tó bá rìn ní tó bá fẹ́ sára kiri, ọ̀rọ̀
Láàrọ̀ ọmọ ìgbàlá ìgbà sàfẹ́
ọ̀rọ̀ yín dàbí ó ní wọ́n lọ tẹ pàkúté sísàlẹ̀ odò. Àní wọ́n fẹ́ kó ẹ̀yà ńlá, wọ́n wá dìbò wípé pàkúté kò lè mẹ́jà lálẹ́ odò. Kí mo wí bẹ́ẹ̀, òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ọ̀rọ̀
Ọ̀rọ̀ lẹ́sìn òwe,
bọ́rọ̀ bá sọ̀rọ̀ òwe lápá.
òwe la fi ẹ dìde dúró.
That's your face.
Orin tó yẹ kí n kọ fún yín nìyẹn.
That's how to sing.
Ta ló fẹ́ mọ́tò láàárín wa?
Who wants a car in this house?
You want a brand new Jeep, raise up your hand.
Mo fẹ́ mọ́tò sí náwó ẹ̀ sókè.
You want a brand new Jeep, raise up your hand.
Náwó sókè.
Ó lè yóò tí tó láàárín iṣẹ́.
You still have that thief in your life.
Wọ́n gbọ́ wá sùn ní ìlú yín tó báyìí.
Someone remember.
Ta ló fẹ́ ní? Ta ló fẹ́ ní Jeep náà?
Who wants to give me the car?
Ta ló fẹ́ ní Jeep náà?
Sure.
Wọ́n ṣe lọ́wọ́ sókè. Wọ́n ti pẹ́ ní Pentecostal. Raise up your phone, then you will have an alert. Alert ń bọ̀. Ẹ̀nà fóònù yìí sókè.
Raise up your phone.
You will receive an alert.
Ẹ máa gba pé ayọ̀.
50 50 million.
50 meter.
Ṣé ó possible ṣá?
Is that possible?
Wọ́n ti plant àwọn kan sáàrin wọn.
Some people have been planted amongst them.
Wọ́n ti wà láàárín wọn.
Amongst them.
Wọ́n fẹ́ kó àwọn sùlọ́ọ̀mù. Wọ́n fẹ́ kó àwọn bírísókè. Àwọn ìlẹ́gà. Hallelujah. Òtún àwọn tó rìn ìrìn ìyà. Do you get anything? Do you get anything?
Ẹ gba ọkàn kankan.
Do you see where I will drop you?
Ṣé ibi tí ọ̀gá bá dé?
Free thing drop you in jungle. Free thing drop you in jungle.
Ohun ọ̀fẹ́. Ó ká sínú wàhálà.
Ẹlòmíì tí kò mọ ewu ọkùnrin tó ti àyà ẹ̀ láyé ló wà.
Some men are looking at foreign cars.
Wọ́n wọ́ ọkùnrin tó dáa.
They're looking for a good man.
Báwo la ṣe fẹ́ ọkùnrin tó dáa?
How will you a good man?
Ṣé tó dúró tán nílẹ̀?
Is that stand upright?
Tó dúró tán nílẹ̀?
Is a man that stand upright?
Ẹ sọ báwo la ṣe lè mọ obìnrin tó dáa?
How do you know a good woman?
Ìgbà tó fẹ́ yàwó ẹ̀, ó fi kò dáa lọ, ó gbé pẹ́ẹ́lí lójú ẹ̀ yàtọ̀.
You got it.
Kò tí ì di aṣọ mú ẹ lọ́rùn Sí o, kò sí manage ẹ̀. Ẹ̀ tí tó bá fi kú pẹ́ ọmọ ti wọ̀ náà ni. Tí tó bá fi kú tẹ́ ẹ̀mí máa fi lọ, ọmọ ti wọ̀, ọmọ ti wọ̀ àbí?
You have
Ọmọ ti wọ̀, ta ló kọ́ ọmọ sí? John 4, John 5, John 8. Ó ní lọ kọ́kọ́ ẹ wá.
Go bring your husband.
Ó ti fi life ẹ ṣe àwùjọ fẹ́ ọmọ.
Your life on free.
Àwọn márùn-ún ló ti bímọ fún
You give birth for five fathers.
àwùfù àwùfù.
Free lifestyle. Free things.
Wọ́n ti lọ báyẹn ní tó tún jòkó sí létí odò. Ó ní kí ló ń retí?
What are you doing?
Ó ní àwùjọ ọ̀tá sẹ́yìn ẹ̀.
You give birth for
Àwọn àṣọ wa. Ó ti pẹ́ sí ìwé mi. Ó ń retí àwùfù.
You wait for greatness.
Kí ló ń retí?
You wait for greatness.
Kí ló ń retí?
Three things.
Ẹni tó bá ìwọ̀n fún lákùrẹ́ tọ́lẹ̀ máa lọ ọ̀sẹ̀ kan.
I spend a week What can I call a person?
Kí la lè fẹ́ nìyẹn? Olóògùn èèyàn.
The righteous person.
Kò ní ṣe kò ní lọ́dọ̀ ìjọba. Ó lọ fẹ́ lọ, ó lọ fẹ́ lọ torí ẹ̀mọ́ ìrọ̀lẹ́. Ó fẹ́ lọ torí ẹ̀mọ́ sí nípa.
I want to go for I want to
Wọ́n lè fún ní nǹkan burúkú jẹ lọ́wọ́. Ó dàbí ìmọ̀tò, ó dàbí èrè gàrí tó wà ní èrè gàrí tó wà ní ọjọ́ta. Wọ́n kúkú gbé èrè gàrí yẹn wọlé ìyá rẹ̀ máa tọ́jú. Ó fẹ́ kí gàrí ti gbé inú ilé wà lábẹ́lá. Ìta ló máa kọ́ síìtì. Ṣé ó lè ṣe wà láàárín wa?
We still have thief amongst us.
Nínú pẹpẹ tó lè ṣe wà.
The altar, let's still thief.
Ṣé ẹ wá pa àwọn?
I speak of three things.
Wọ́n bá pè àwọn olùdó àkùnrin náà sí níbẹ̀ kan.
You know, Pastor
Wọ́n máa fi jẹ́ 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 jẹ́. Kí lẹ fẹ́ lọ ṣe níbẹ̀ kan?
What are you doing there?
Ẹ ti dúró kọrí sí gbọ́. Ẹ fẹ́ di lámìlò ni.
I want to become a monkey.
Níbẹ̀ kan. Wọ́n rá Amẹ́ríkà wọn ò pè yín.
It's not going to call you.
Wọ́n rí France wọn ò pè yín.
What about the France?
Wọ́n wá gbọ́ wọ́n ní wọ́n níbẹ̀ kan, wọ́n ní pásítọ̀ lọ sí mi. Ó lọ rẹ̀ ó ṣiṣẹ́ ni. Wàhálà ló ti jẹ́ ló ta ló ta ló ṣiṣẹ́ ta ló ránṣẹ́. Níbo ló ti ṣiṣẹ́ lọ?
Just working for.
Akánimọ́ ẹgbẹ́ ẹ̀kọ́ àgbẹ̀ akánimọ́lò. Iṣẹ́ wo ló ṣe? Mo ti sọ fún pé kẹ́ máa dàbí kó ara yín lẹ́sìn. Ẹ ìyàwó ní ìgbẹ́ kẹ́ máa dàbí lórí lórí. Ẹgbẹ́ òun jáde. Ẹ ṣe ìrísí fúnra yín.
You
Káwọn òbí fẹ́ tẹ̀yìn ẹ̀ jáde.
power
Èmi máa tàgbóró fún mọ́mí tó bá lọ bá dé.
I will another
Nǹkan tó bá wù Gilbert ní kó ṣe. Mo tẹ̀ ti tàgbóró sórí mi láàárọ̀ yìí. Ẹ gbàdúrà now going to silent prayer.
Let us not that
Èmi rè pẹ̀lú àwọn mi tó kó mi dé. Ibi táwọn fún já mi sí rèé.
Those who have left me.
Àwọn ọkùnrin mẹ́rin mẹ́ àwọn mẹ́ta tó kù sí wà l'Amẹ́ríkà sí. Eléyìí tó ta fún láàbù náà rèé o. Olóòtú jẹ́ alájẹ kó sọ léyìí tó kù ní. Ó fi ń kúrò dání kan tó ń síwájú mìíràn sí. Ó ń wò kó ara ẹ. Ó ń wò fẹ̀kùfẹ̀kù kò sí daddy, kò sí mama. Ó ti fẹ́ yàwó ti fọ́kọ tẹ́lẹ̀ rí lọ́kọ rí. Ọkọ wá sí mọ́sí. Pray to Almighty God and ask Him for forgiveness.
Gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
You took the short way.
Mo ti gba
That's why you are taking the long way back. Any shortcut normally lead to destruction. Shortcut tẹ́gbà. Òun ló lé ní long way yìí. Always be careful. Olóbìnrin kan wá láti London tó wá mú un lọ sẹ́sẹ̀ o. Ọkọ tẹ́lẹ̀ nǹkan ló ti kú. Ta ló fẹ́ sanwó ticket olóbìnrin yẹn? Ta ló fẹ́ sanwó visa olóbìnrin yẹn? Ah, bẹ́ẹ̀ náà ló ti rí ni. Nígbà tó wá mú dé London, wọ́n gbé mùsùlùmí lé lọ́wọ́. Ó gbé ó bọ́kùnrin sùn títí títí ẹ̀mí ẹ̀ lè bọ́. Wọ́n ló dá àbàtà àjà so soon. We are sorry. Látọjọ́ tó ti dé London kò rí ta sójú. Ṣé náà tilẹ̀kùn mọ́lé bí rabbit? Àlàlẹ́ yẹn lọ́kàn wò ó. Wọ́n á máa tẹ̀ wá ńlá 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 síwájú ẹ̀. Gbogbo ìkéde ti pa ẹ́ pákó ní. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ wà, wọ́n wá àwọn obìnrin káàkiri tó fẹ́ gbé wọn lọ́dọ̀ òyìnbó. Tó fẹ́ lọ máa lò wọ́n lọ́hùn.
500 not too little. They travel